Ẹni tí ò mọ̀ mí rí tó jóbìnrin á tún máa sọ̀rọ̀, á máa bully mi. Ẹ̀ mọ̀ ẹ tẹ̀ wípé kè kí ló ṣẹlẹ̀ gangan.
Wọ́n ní àpàtì ìbéèrè ṣe pọ̀ tó yẹ MC Olúọmọ ló ṣe fún, kódà ẹni tó bímọ fún Ṣẹ́gun Ògúngbè, wọ́n ní kó lọ jókòó síbì kan ni.
Olóòtú, ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè yẹn ó rí bákanbákan. Tí mo fi plan party mi, tí mo fi dé Òṣogbo, mi ò gba 1,000. Ọlọ́run dẹ̀ rí mi, God is my witness. Mi ò gba 500 báyìí lọ́wọ́ MC Musiliu Akínsànyà. So ìkan náà àwọn committee wa wá down, which is Veta Balogun, wá ní ṣé kí ayé ẹ lówó kó lọ fi kún owó kinní kan. Àfẹ́tẹ́ ẹ má bínú, mo nìkan ní láti dárúkọ yín, ṣe to understand. Dayo Amusa was there, Kẹ́mi Kórédé òun náà wà ń bẹ̀.
Tó kì í yẹn nìkan.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín ní àárọ̀ mọ́júmọ́ party. Ẹjọ́ ṣẹ́ tó ń plan party láti bí oṣù kan àbí oṣù 2 tí mo pe Alhaji Wasiu Ayinde, ṣé ó yí bẹ́ẹ̀ lọ sóṣogbo ni?
Kó wá kọrin.
Tí mo wá owó, tí mo ṣe gbogbo nǹkan, tí mo ṣe gbogbo vendors ní Èkó ló ti wá. Ẹ náà ni mo pa, ẹ má bínú, ọ̀rọ̀ yẹn ká mi lára gan ni o.
Ẹ sọ.
Ṣé ẹni tó lè ṣe gbogbo yẹn, èèyàn kan máa fún mi ní owó ní party kọ̀ọ̀la, wọ́n máa lóhùn àwọn náà ṣe party fún mi. Ó dà pé mo gbọ́ rí láyé mi, gbogbo glory mi pátápátá náà gbà, gbogbo wàhálà tí mo ṣe ní ṣeré o, wọn ò jẹ́ kó yọ rárá. Stop crying, please be strong for me and my brother. If anything happen to you, nobody will take care of us. Please, mommy, stop it.
Ẹ lóyún first born fún ta ni?
Mi ò bá iṣẹ́ gbòǹgbè jẹ, ọmọ ló pa wá pọ̀, àti màárìrì a ṣe introduction débi kan máa ṣe wedding rí. Ẹ ti understand? So Ṣẹ́gun Ògúngbè fún ara ẹ lè sọ a ṣe rí, kò mọ àwọn family mi kankan rí. Mo ti decide pé bóyá kí n stop acting, kí n relocate abroad, kí n lọ bẹ̀rẹ̀ new life yet, kí n lọ bẹ̀rẹ̀ as fresh. Ṣẹ́gun kọ́ pé ńkọ́ pé kẹjọ tó àwọn àlejò náà ẹ̀yìn méjì lówó papọ̀. Mo dẹ̀ nínú Ṣẹ́gun Ògúngbè fún ara ẹ̀, ó wá bí àlejò ni, ọ̀rẹ́ ẹ̀ kan ṣoṣo ló máa ń gbà tó ń bọ̀. Ṣé àwọn ọmọ ẹ̀ máa lọ bá ó máa ti àwọn ọmọ ìdànù ni pé rárá. Àdẹ̀parí party, adélé lógún dé, ogun ipò gan ni o. Mo ní láti mú fóònù mi, mo pè pé Ṣẹ́gun Ògúngbè, báyìí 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 ni mò ń gbọ́, wọ́n náà sọ pé mo sọ ẹ́ di nání, òun gbọ́ ọmọ kiri inú party.
Tìyàwó ẹ̀ náà nǹkan tó lóhun tá ń gbọ́ ni pé wọ́n ní ọ̀rẹ́ rẹ̀ jẹ́ sí ìyàwó Ṣẹ́gun Ògúngbè.
Ṣé mo gba tí ó dẹ̀ ti bọ́ ọ̀tá, mo ti rò pé ok, ó fẹ́ káwọn èèyàn máa pity òun, ó fẹ́ káwọn rò pé ok, òun èmi ń rí i pé ó smart, jẹ́ kí n filẹ̀. Mo mọ̀ pé lọ́jọ́ kan Ọlọ́run ní fi kú pa gbogbo wa, òtítọ́ ọ̀rọ̀ ó máa jáde.
Ohun táwa ń gbọ́ ni pé Ṣẹ́gun Ògúngbè gan ni ọ̀gá yín lẹ́nu iṣẹ́ yìí. Bóò ló ti bọ̀dá Ṣẹ́gun ṣe jẹ́?
Rárá, mo gbóṣùbà fún yín, kundus fún yín, ẹ ṣé, mo dúpẹ́. Kò sí nǹkan tẹ́ máa sọ tí ò dá ń pa mi, tí ò ní affect mi. Ẹ jọ̀ọ́, ẹ ti ẹ̀ rántí pé mo láwọn ọmọ, àwọn ọmọ mi sì kéré.
Ìyàwó MC ò sì bá yín fa wàhálà rí?
Nígbà tí mi ìfọkàn wọn ṣe máa bá mi fa wàhálà, wọn ò ní bá mi fa wàhálà wọn láwọn online ló fẹ́ pa. Ẹ jọ̀ọ́, ẹ má pa mí, ẹ ṣàánú mi.
Táwọn ẹ̀kẹ́ ṣe tọkọ tìyàwó ń kọ́ kẹ́ di àwọn kẹ́ ló ń ra yín ní eré ṣe é ṣe.
Bíi ti báwo?
Kẹ́ ṣe tọkọ tìyàwó ní eré.
Ẹ lójú nǹkan tá a lè jọ ṣe bí.
Kẹ́ ẹ dàdúfè górí.
Ẹnu mo máa ka script kí n tó lọ náà. Olóòtú ẹ fi mílẹ̀ ẹjọ́ tó yẹ náà.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Máa Lóyin Mọ́mọ́ lẹ́tọ̀. Ètò náà ni Oyinmomo láti ààfin AK Media, níbi tí ọba Aláwòrábí ti ní kí a máa ṣe kó mọ ibi dáadáa. A tún wá lọ sí ọ̀dọ̀ àwọn onítíátà lẹ́ẹ̀kan sí, níbi tí a ṣe lọ mú nílá nínú àwọn arẹwà níbẹ̀ wá. Tábà ka mí ní tábà kà tábà kà á dárúkọ ìyá wa dáadáa, arábìnrin Wùmí ọmọ Àjíbóyè. Ẹ mọ̀ káàbọ̀.
Ẹ kúlé olóòtú.
Àfi bí mọ̀ mí wọ̀ tá. Àdúpẹ́, àdúpẹ́.
Ẹ ṣé gan-an.
Ẹwà náà ní bàjẹ́.
Àmín, àmín.
Ká tó wá wọnú àgbà mi lọ láti tẹ̀ kọ́kọ́ mo ní látara ẹwà yín. Tá bá sọ nípa ẹwà, ká sọ nípa ká tọ́jú ọmọ, ká tó wá máa ṣe tíátà lọ́tún lọ sí gbá lọ, bó lẹ ṣe ń kó ẹ papọ̀, bó lẹ ṣe ń ṣe é?
Olóòtú, ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè yẹn ó rí bákanbákan because normally pé èèyàn máa tọ́mọ, ó yẹ ká ti mọ̀ pé normally ẹni tó bá ń ṣiṣẹ́ náà ó máa ní láti ní ọmọ. Ẹ ti understand? Ìwọ tó bá dẹ̀ ti bímọ, ó yẹ kó ti mọ bó ṣe máa ṣe láàrin ẹ̀ tí ò ní affect kankan nù méjèèjì. Ṣó yẹ yín? Mo ní ọmọ méjì, mo dẹ̀ ń ṣiṣẹ́, mo dẹ̀ sí kankan tó affect ara wọn.
Gbogbo ó jọ ń wọnú ara wọn ni.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá sọ pé iṣẹ́ tí ẹ wá ń ṣe yìí, àmọ́ṣẹ́ méjì mọ̀ yín tẹ́ fi ní orúkọ lára tẹ́ ní ọ̀dọ̀ àwọn ajérò lọ́wọ́ ju tíátà yìí náà ni. Bó lẹ ṣe wọnú ẹ̀, ẹ kàwé kọ́ ni àbẹ̀lọkọ́ lẹ́yìn èèyàn?
Mi ò kàwé kọ́, yes, but mo train lọ́ndà èèyàn ni.
Abẹ́òkúta àbí?
Abẹ́òkúta kẹ̀.
Ó yá, níbo wá ni?
Abẹ́òkúta báwo? Ìlú Èkó ni mo ti train. Tí n bá ní kí n bẹ̀rẹ̀ láti bí, ok, ẹ jẹ́ kí n sọ pé láti ilẹ̀, ẹni tí mo kọ́kọ́ join pé mo fẹ́ ṣiṣẹ́ eré orí ìtàgé, Bukky Black ni wọ́n máa ń porúkọ wọn.
Bukky Black.
Yes.
Wọ́n ti wọ́n sí Nàìjíríà mọ́ báyìí o.
Wọ́n sí Nàìjíríà mọ́. Yes. Ìgbà tí wọ́n ṣì wà ní Nàìjíríà, ìgbà yẹn ni mo kọ́kọ́ ń tẹ̀lé wọn. Mo máa ń wá láti ìlú mi, Òṣogbo, mo máa wá bá wọn ní Èkó ń bí.
Sọmọ Òṣogbo ní ni?
Bẹ́ẹ̀ ni, Ọ̀ṣun State ni mí.
Ok.
Mo máa wá bá wọn ní Èkó ń bí báyìí. Mo máa tẹ̀lé wọn lọ location, àjọ máa lọ. Tá a bá ti dé, tí mo bá wọn ṣeré bíi 2 days, máa tún padà sóṣogbo. Bí mo ṣe ń ṣe nìyẹn.
Ó dẹ̀ rọrùn.
Àbí nǹkan téèyàn bá nífẹ̀ẹ́ sí.
Ẹ fẹ́ ṣe.
Lójú mi, ó rọrùn. Ó lè le lóòótọ́, but nǹkan tèmi fẹ́ gangan ẹ ti understand, so ó dùn mọ́ mi.
Bí oyin ni.
Nǹkan tí mo ṣe yẹn, mi ò regret pé mo ń ṣe. So bí mo ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn nìyẹn. But nígbà yẹn, mo tẹ̀lé wọn fún bí ọdún mélòó kan. Mo wá rí i pé mo kàn ń tẹ̀lé wọn lọ location lásán ni, mi ò kọ́ṣẹ́. Báwo mi yọ sọ bóyá kí n lọ fún bí a lọ fún rehearsal, ẹ ti understand, bóyá a wà lábẹ́ àwọn tó ń kọ́ wa, ṣó yé yín, pé kinní kan. Mi ò Mo kàn bá wọn gbé báàgì, tẹ̀lé wọn lọ location, kinní kan.
Ẹ̀kan ń bá wọn gbé báàgì.
Ah.
Bá mi kó bàtà yẹn wá, bá mi sáré pàrọ̀ aṣọ mi, mú aṣọ mi wá fún mi.
Mo ṣe dáadáa because ọ̀gá mi ni. Ẹ̀sìn nǹkan tó dẹ̀ wù mí nìyẹn. So nǹkan wá wò pé kí ni mo fẹ́ ṣe, pé mo ní láti train lọ́dà èèyàn tẹ́ pé ó ní rehearsal ground tó ti máa ń kọ́ iṣẹ́ ìgangan, so that màá lè mọ̀, máa wọnú ẹ̀ dáadáa bó ṣe wù mí. So God so good, lọ́jọ́ kan ní school mi tí mo wà ní Ọ̀fà.
Ọ̀fà Poly àbí?
Ọ̀fà Poly.
Oh, very good.
Bẹ́ẹ̀ ni. So máa nǹkan wà ní Ọ̀fà junction gbà yẹn, wọ́n máa ń pè wọ́n ní Eze. Wọ́n máa ń ta KZ, ẹ ti understand, bí àwọn oríṣiríṣi kí ṣá, bí a kì í sọ pé distributor ni wọ́n ṣá.
Fíìmù Yorùbá àbí àbóríṣiríṣi fíìmù?
Fíìmù Gbogbo oríṣiríṣi movie náà máa ń ṣe, àti orin àti gbogbo ẹ̀ ló máa ń Distribute lọ́fà Poly, Ọ̀fà junction nínú Ọ̀fà gangan gangan gangan.
Lọ́fà.
So wọ́n máa ń pè wọ́n ní Eze. Eze yẹn, mo wá ní opportunity láti meet. Mo wá ṣàlàyé fún wọn pé, ah, bábà bàbá ni mo ti ṣe o, pé bọ̀ mo ní ìdèyàn tó yẹ pé ó ní báǹtí Bukky wà òkè o, kò ṣe pé anything, wọn ò ní mí lára, wọn ò ṣe anything o, wọ́n ń ṣe dáadáa gẹ́gẹ́ bí ọ̀gá sí mi. Mo ní but mo ní ìdí ẹni tó ní rehearsal tí wọ́n lè máa lọ pé mo fẹ́ lọ kọ́ṣẹ́ yẹn gangan so that màá lè mọ̀.
Tá gbé débẹ̀.
Ó wá ní ok, àwọn máa try, àwọn máa introduce mi sí èèyàn kan.
Ní Kwara ń bẹ àbí lẹ́kọ̀ọ́?
Ní Kwara, lẹ́kọ̀ọ́ lẹ́nu yẹn wà. Wọ́n ní dàda wà, báwọn mọ̀ wọ́n dáadáa, pé wọ́n máa ń bá àwọn Ray Èyíwùnmí ṣe papọ̀. Wọ́n á ní, ah, mi ò mind, ẹ jọ̀ọ́, wá ní kó ṣàjẹ́ kí n tẹ̀ lọ kọ́ṣẹ́ lábẹ́yàn, kí n mọ̀ nípa ẹ̀ dáadáa. Ẹ̀tàn kó má yẹ kí mo kàn ń tẹ̀lé wọn lọ location lásán, mò ń wo báwọn ṣe ń act and all that, pé so that màá tún lè ní ìmọ̀ kún mọ̀. So wọ́n ṣàfún mi ní nọ́mbà dàdá wà yẹn, wọ́n pè wọ́n fún mi pé màá bá wọn sọ̀rọ̀. Mo dẹ̀ pè wọ́n, wọ́n dẹ̀ ní àmọ́ wá sèkó ni o, pé Èkó làwọn wà. Mo ní, ah, mi ò mind, mo máa wá sèkó náà tẹ́lẹ̀. Mo ṣáà lọ. Mi ò sọ fún Bukky Black ńgbà yẹn lóòótọ́ pọ̀. Mo lọ. Bàtí mo dẹ̀ débẹ̀, wọ́n ní àwọn náà kò ṣe pé àwọn really ní kíní báyẹn, pé but táwọn bá ti lọ́mọṣẹ́ báyẹn, àwọn Ray làwọn máa ń fà wọ́n lé lọ́wọ́, pé because wọ́n máa ń àwọn náà máa kọ́ wọn, which is Lásùnre, Mọ́fìrè, so
Mukare, àti Wáídì rè kékeré nu wọn, mo mọ̀.
So ọ̀dọ̀ wọn ni mo ti kọ́ṣẹ́, tí mo ti yege, tí mo dẹ̀ gba certificate báyìí.
Bá rí pé ẹbẹ̀ sí ń tẹ̀lé Mukare, Bukky Black tó jẹ́ ẹ̀mú ìpìlẹ̀ yín, àǹtí Bukky ò sọ̀rọ̀ ni?
No, Aunty Bukky ò sọ anything. Then gbogbo time yẹn gbọ́dọ̀ pé àwọn fúnra wọn ti relocate gbà yẹn, so wọn sí Naija mọ́. Ó jẹ́ kí gbogbo ẹ̀rọ mi lọ́rùn So kò ní sí pé bí wọ́n ń bínú àbí
Ó rọrùn. Ohun táwa ń gbọ́ ni pé Ṣẹ́gun Ògúngbè gan ni ọ̀gá yín lẹ́nu iṣẹ́ yìí. Bóò ló ti Bọ̀dá Ṣẹ́gun ṣe jẹ́?
Rárá, Ṣẹ́gun Ògúngbè ò ń ṣe ọ̀gá mi rárá. Dó lẹ́nu iṣẹ́, tá a bá fẹ́ sọ pé nínú iṣẹ́ tíátà, ọ̀gá ló jẹ́ sí mi, but òun kọ́ ló kọ́ mi níṣẹ́ tíátà tí mo fi ń jẹun léni àbí tí mo fi lórúkọ ń bẹ̀ léni, òun kọ́.
Wọn ò kọ́ iṣẹ́.
Àwọn Ray Èyíwùnmí, mo sọ fún yín pé láti bẹ̀rẹ̀ Bukky Black, from Bukky Black sí Ray Èyíwùnmí, àwọn náà kọ́ mi tí mo dẹ̀ gba certificate mi lọ́dọ̀ wọn.
Àwa hàn nínú fíìmù alẹ́ tí wọ́n ń pè lọ́tọ̀ ń pè lọ́sì, ọdún wo ni?
Ah, olóòtú, èmi ò máa kí n rántí ọdún báyẹn.
Mo kàn ṣáà mọ̀ pé Ọlọ́run ṣe é nígbà tó lóun dé, Ọlọ́run dé, because ojú rí tó, ojú rí tó, yeah, mo lè sọ dáadáa, ojú rí tó.
Kò rọrùn.
Kò rọrùn rárá rárá, but èmi believe pé nǹkan tó bá máa dà kò kí n sáré rọrùn báyẹn náà.
Ṣùgbọ́n tá a bá wo
Mo máa try struggle láti débi ògo náà ni, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tẹ́ bá ní Ṣẹ́gun Ògúngbè kọ́ ni ó kọ́ yín iṣẹ́, tìyàwó ẹ̀ náà, nǹkan tó lóhun tá à ń gbọ́ ni pé wọ́n ní ọ̀rẹ́ ẹ lẹ jẹ́ sí ìyàwó Ṣẹ́gun Ògúngbè.
Níbo síbo? Olóòṣè wo, àwọn ọ̀rọ̀ yẹn máa ń fọ́nì tí bá ti ń gbọ́ àbí mò ń kà online.
Ẹ kì í ṣọ̀rẹ́ rárá.
Máa ń ṣọ̀rẹ́ níbì kan síbì kan. Mi ò ń ṣe Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá lọ̀rẹ́, Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá.
Ó lọ rẹ́.
Ọ̀rẹ́ Tinúkẹ́ Ògúngbè, yes. Òun dẹ̀ lọ́mọṣẹ́ Ṣẹ́gun Ògúngbè. Èmi kọ́, bóyá ó ń gbé síra wọn ni. Mi ò dẹ̀ yẹ pé ó ń gbé síra wọn because àwọn èèyàn mọ̀, àwọn industry wa mọ̀ yìí pé mi ò ń ṣe ọmọọṣẹ́ Ṣẹ́gun Ògúngbè, mi ò dẹ̀ ń ṣọ̀rẹ́ Tinúkẹ́ Ògúngbè. Pé mo máa wà ní Abẹ́òkúta, ìgbà tí mo ní oyún first born mi ni mo ṣẹ̀dẹ̀ ní tó wà lábẹ́òkúta. Èkó ni mo wà láti ilẹ̀.
Ẹ lóyún first born fún ta ni?
Anyway, mi ò ń ṣe ará Abẹ́òkúta. Ìgbà tí mo lóyún fún Ṣẹ́gun Ògúngbè, tọ́rọ̀ ọmọ dà wá pọ̀, mo dèrò Abẹ́òkúta ni mo ṣe wà lábẹ́òkúta. Ṣe to understand? Ìgbà tí mo dẹ̀ rí pé tó time fún mi láti padà wá sẹ́kọ̀ọ́, mo dẹ̀ relocate normally. So kò jù yẹn lọ. Mi ò ń ṣe ọmọ Abẹ́òkúta ṣá. Ray ìwọ̀n mi, àwọn náà train mi, Lásùn Ray, Murphy Ray, Muka Ray, àwọn gangan lọ̀gá mi tí mo gba certificate lọ́wọ́ wọn nínú iṣẹ́ wa yìí.
Ta ni Wùmí Ajíbóyè gan? Ẹ fẹ́ ṣe tíátà ṣáà òbí tẹ fọwọ́ sí i? Ta ni Wùmí Ajíbóyè gan?
Wùmí Ajíbóyè wá láti ìdílé family of six. Bàbá mi, ìyá mi, then four children. Yes, myself and my siblings.
Ṣé àkọ́bí, ipò àkọ́bí lẹ́wà ni àbí ẹlẹ́nìkan wájú àbí lẹ́yìn?
Ẹlẹ́ẹ̀kẹta, second to the last ni èmi jẹ́. Èmi nìkan dẹ̀ ní obìnrin.
Gbogbo àwọn yòókù sànmọ́lé ọkùnrin wọn.
Ọkùnrin gbogbo wọn.
Àti wàá tàtàkù sí Èkó ńgbà yẹn, ṣáà òbí dẹ̀ fọwọ́ sí pé kí tíátà àfọwọ́sí lọmọ ṣe, ṣé ó rọrùn ṣá? Wọ́n lè tẹ́ ọgbà lé yín.
Normally, ṣe mọ̀ pé mo tètè, nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé mo tètè lose popsi mi. Popsi mi tètè kú láti ìgbà tí mo kéré. Mi ò ju bíi 10 years lọ tí popsi mi ti kú. So àwọn àbúrò popsi mi ni mo gbọ́njú mọ̀ dáadáa àti ìyá mi. So but láti ilẹ̀, mo lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Wọ́n pe school yẹn ní CAC Gbọ́nmi Nursery and Primary School.
CAC Gbọ́nmi.
Nǹkan tó jẹ́ kó máa pè ní CAC Gbọ́nmi ni wípé church ni. Àwọn Christ Apostolic Church náà ní church yẹn, àwọn náà ní school yẹn. So torí la ṣe máa ń pè ní orúkọ church yẹn CAC. Ẹ̀sán ọ̀nà. So school tó wà ń bẹ̀, òun ló ń jẹ́ CAC Gbọ́nmi Nursery and Primary School. So ìgbà tí mo parí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, mo continue, mo lọ sí iléèwé gíga tó jẹ́ Òṣogbo Grammar School. Wọ́n máa ń pè ní Oshogram. So ìgbà tí mo parí ẹ̀, mo wá ní admission sí Federal Polytechnic Ọ̀fà, ìyẹn Kwara State. So ibẹ̀ ni mo ti parí ND mi. So ìgbà tí mo ṣetán, mi ò tí ì ṣetán gan tí mo fi rin gbogbo ìrìn àjò tí mò ń rìn yẹn, mi ò mo ṣáà wà ṣá.
Ṣe gbogbo ẹ̀.
So ìgbà tí mo wá ṣetán finally, mo ṣe wá wò pé ok, iṣẹ́ ìgọ̀gọ̀ mo ní láti face ẹ̀ because nǹkan tí mo yàn láàyò tó wù mí ni. Lóòótọ́, mọ̀mísí mi wò ń wò pé ah, ẹ̀rù ń bà wọ́n o. Àkọ́kọ́, ìwọ nìkan lóbìnrin, kò kàn má lọ jí pé kò má lọ, o máa lọ gboyún abẹ́nìtìn àbí iṣẹ́ yìí náà kójú kó tó lè ṣe kíní kan. Wọ́n ní wọ́n ròyìn nǹkan tó máa ń fojú wọn rí bẹ́ẹ̀ kíní kan, wọ́n dẹ̀ tún ní nǹkan wọ́n máa ń kú àbí nǹkan kan. So mo dẹ̀ sọ fún wọn pé ẹ má worry, nǹkan tó wù mí ni. The only thing tẹkàn máa ṣe ni pé ẹ fàdúrà sí mi, torí tẹ bá ní kí n má lọ, tí n bá eventually wà sá lọ lẹ́yìn, ẹ ní like. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ support mi, mi ò dẹ̀ ní dójú tì yín. Ilé àti Ọlọ́run tí mi dé accept pé tó bá yẹ nǹkan tó ń wù ẹ́ nìyẹn, kò sí wàhálà, o lè máa lọ. So bí mo ṣe di pé mo fara mọ́ iṣẹ́ yìí nìyẹn. Láti gbà yẹn ni mo ti ń láti ń kópa. Kò easy o.
Kò easy.
Tó mo ní àwọn cousins lẹ́kọ̀ọ́ bíbà tó pọ̀, but mo kàn decide láti wò pé mo fẹ́, mi ò fẹ́, mo fẹ́ sọ̀rọ̀ mi nù gbà yẹn. Mi ò fẹ́ wà lọ́dọ̀ anybody pé mo fẹ́ gbé lọ́dọ̀ ilé kí
Pẹ̀lẹ́ à ń gbé.
Mo kò fẹ́ face life mi. Mo wá sẹ́pọ̀ ńgbà yẹn, mo náwọn ọ̀rẹ́ tí mo meet, tájọ ń gbé pọ̀, tájọ gbalé, tájọ ṣe gbogbo ẹ̀. So ojú rí, ẹ wo, mi ò fẹ́ máa sọ́n pa ẹ̀, but thank God,
Mo mọ̀ pé ẹwà tí mo rí lórí ìjókòó kò ṣègbà tí òkìkí dé Tọ́ládé yẹn ni láti dáadáa ló ti wà, torí èmi náà ti máa ní kí n kà á, mo ti mọ yẹn bí almost 18 years tí ò bá tiẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹwà yẹn ṣé kò wúlò ẹ rí lòǹgbà náà àwọn fún àwọn tó pa báyìí ẹ̀yà fún iṣẹ́ báyìí, bó lẹ ṣe lọ sí ngbà náà, àbẹ́ẹ̀ rí lò ní?
Ah, ẹ wo mi, ọ̀rọ̀ yẹn le bákan bákan because mo wà lọ́ndà èèyàn, mo ń train ni, and ọ̀gá mi ń gbà yẹn, àwọn ọ̀gá mi ń gbà yẹn, àwọn eré yìí wọn mi kàkọ́ sí gbà yẹn, wọn ò allow ká lọ máa ṣiṣẹ́ ń ta. Yes, ohun tí tó bá ṣe tán tó gba certificate. But ìgbà yẹn mo stubborn gan. Mo láwọn ọ̀rẹ́ tẹ́ pé ńgbà yẹn wọ́n máa ń lọ ń ṣiṣẹ́ kíní kan.
Káàkiri.
In fact, kọ́kọ́ ṣẹlẹ̀ sí mi nígbà kan tẹ́ pé mi lè gbàgbé láyé mi. Yes, ìgbà yẹn a lọ ṣe fíìmù kan, Má Ṣe Má Gbé, ní ìlú Abẹ́òkúta. Fẹ́mi Davis ló ní fíìmù yẹn.
Fẹ́mi Davis oníròyìn, ọ̀gá wa oníròyìn ni, ọ̀gá wa dáadáa ni.
Yes, àwọn náà ní movie yẹn gbà yẹn. So ó ṣẹlẹ̀ pé rehearsal tó wọ́n fẹ́ ṣiṣẹ́ báyẹn, ọ̀gá wa máa ń select àwa tá a máa ń lọ. Wọn kì í kó gbogbo àlọ́ tẹ́ pé kò ń ṣe iṣẹ́ house wa. So mi ò mọ̀ pé mo wà nínú àwọn tó select ìjọ yẹn pé torí ọ̀gá mi gbà yẹn, wọ́n máa ń ṣe PM, wọ́n dẹ̀ máa ń produce, wọ́n máa ń direct, which is Lasunre. So fíìmù tí mò ń sọ ń gbà yẹn, Má Ṣe Má Gbé yẹn, ọ̀gá mi ló handle iṣẹ́ yẹn bí àbí coordinator kìíní kan ẹ ti understand. Wọ́n dẹ̀ sọ nínú rehearsal pé ìgbà yẹn máa ń ṣe rehearsal wa ní Apapa Road ní Èbúté Mẹ́ta.
Alákòóso eré.
Wọ́n wá sọ pé àwa tá à ń lọ location, wọ́n select mi, wọ́n select àwọn kan, gbogbo àṣà, wọ́n dárúkọ àwa tí àǹtí mi fẹ́ máa dárúkọ anybody lórí kìíní. So pa ń tẹ̀lé àwọn lọ location, mo kàn náwó ni because mo ti gbọ́ sọ̀rọ̀ ṣẹ́ yẹn tẹ́lẹ̀. Èmi ò gbọ́ pé mi mọ̀ pé ṣẹ́ yẹn náà ń lọ, wọn ò sọ orúkọ fíìmù tó ń lọ, bó mi fẹ́ tẹ̀lé ọ̀rẹ́ mi lọ sí Abẹ́òkúta fún fíìmù tí mò ń sọ yìí, Má Ṣe Má Gbé yìí. Sọ̀rọ̀ mi promise pé òun àti Fẹ́mi David àwọn jọ ń produce movie yẹn, kí n má worry, ó máa fún mi ní role gidi. So but torí pé mi lójú kòkòrò ń gbà yẹn, mo fẹ́ ṣàṣàyè pé ah, mo fẹ́ ṣàrà art, mo fẹ́ ṣe kinní kan. So mo sọ fọ́rẹ́ mi pé màá lọ. So bọ́gà mi ṣe point pé ó máa wà nínú àwọn tí àjọ ń lọ, àbí márùn-ún náà select and join, ọkùnrin àti obìnrin.
Ló wá ṣe déédéé.
Mo bá ní ah, pé sà, mi ní lè lọ, pé mo fẹ́ sáré dé Òṣogbo, pé mọ̀mísí mi ránṣẹ́ sí mi pé mo fẹ́ lọ wò wọ́n, kinní kan kinní kan. Ó dẹ̀ máa tún ẹ̀sìn wá ní ah, ok, kò sí wàhálà o, ọmọ kinní kan, ọmọ màmá àbí wọ́n ṣá, ọ̀gá mi ṣàfọ́ ní lásán, wọ́n fọ́ ní gan. So wọ́n ṣá, mo ṣáà ní ok sà, bẹ́ẹ̀ mi ṣe lọ nìyẹn. Mo ti dóṣù, mo ti dé Abẹ́òkúta àti wà mẹ́lòó kọlà. So alẹ́ ọjọ́ yẹn náà lọ̀gá mi dé because àwọn náà ń coordinate film. Gbogbo aṣọ wa ló tẹ̀ ẹ́ sọ bí mo kò ṣe rí kan náà, àwọn ọmọ gúúpà tó bọ́lẹ̀ ni wọ́n gbé bọ́ọ̀sì wa ni bóyá bọ́lẹ̀ ní bọ́ọ̀sì báyìí. Mo kàn ní, "Hey Jesus, ṣé location yẹn ni kí wọ́n ní ẹ pé bùrọ̀ lásán wà ní?" Mo ní mo dárùn, mo dárùn. So wàhálà yẹn pọ̀ gan-an débi pé ọ̀gá mi sọ pé kí n kúrò ní location yẹn fún àwọn lọ́dún náà lọ, torí pé mo wà ní àwọn tí mo fẹ́ mú wá sí.
Torí pé ẹ parọ́
So yẹn ní pé mo lọ location ta.
tẹ́lẹ̀.
Wọ́n ṣe wàṣà, mo ṣáà kékékékékéké location yẹn, wọ́n jẹ́ ṣe sí nǹkan báyìí. Ojú tí wọ́n ń tì mí débi pé àwọn èèyàn wò pé kinní kan, wọ́n ti ẹ mọ̀, everybody ti mọ̀ pé nǹkan tí mo ṣe nìyẹn. So ọmọ tó mú mi lọ gan ti wò pé ah, jẹ́ àlọ́ bẹ̀ wọ́n náà ni, àbí kí la wá fẹ́ ṣe báyìí, kinní kan mi lè ṣe sí nǹkan, mo ní láti kúrò location yẹn. Mo sá lọ. Bàtà wá dé rehearsal, mo ṣe wá rógò. So àárín rehearsal lọ̀gá mi ti pè mí jáde báyìí tó ń bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, You think you smart, you think kìnìkan kìnìkan." Ẹ wò, mo ṣáà bẹ̀rẹ̀ sí ní ké. So ẹ wò gbogbo kìnìkan ẹgbẹ́ àgbẹ̀, mo tó wà pé wọ́n wá sọ statement kan gbà pé tó bá fẹ́ ní star, ilé ẹ̀ ló ti máa ní star lọ, làwọn láti máa notice ẹ lọ. Kò ṣe pé kó máa rojú káàkiri. Tó bá rojú káàkiri, ó lè ní star kankan, ó kàn waste time ẹni. Ẹ ti understand? Mo ṣe gbọ́ ni àtìgbà yẹn mo ti wá jókòó tẹ́ pé ó jẹ́ ìgbà kámú.
Tí ọlọ́run máa ṣe lọ́ máa ṣe.
Tàbá wà ní tàbá níṣẹ́ ń lé wa, a máa lọ, a máa jókòó ọ̀tù, a lè má ṣe jù sí nǹkan lọ, a lè jókòó báyìí kó jẹ́ pé tó ti ń ké ni. Mo dẹ̀ gba ẹ, mo mọ gbé kéda, omi á máa jábọ́ lójú mi báyìí ni wọ́n máa mú sí yomi, mo máa rí inú fíìmù pé mo ń ké dáadáa. You understand àwọn style? So mo ṣàgbà kámú títí títí. So ọ̀rọ̀ tọ́gà mi sọ ń gbà yẹn ni mo máa ń tẹ̀lé pé tó bá fẹ́ ní star, inú ilé ẹ̀ ló ti máa bẹ̀rẹ̀. So bàtà dẹ̀ ṣe freedom, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní try best ni. But Ọlọ́run Ọlọ́run fún mi ṣe, àdúpẹ́.
Bọ́lá ṣe ṣe nìyẹn. Tábà ní ká wọ ọdún wa lẹ ṣe tí gan pé mo fẹ́ gbé fíìmù tí káwọn tiẹ̀ mọ̀ mi, ọdún wo lẹ ṣe?
Ah, first movie mi yẹ kó jẹ́ 2009, ó dà pé 9 or 10, mi ò rántí mọ́, but mo rántí title dáadáa.
Kí n táìtù náà?
Ìkòròdú ni mo ti ṣe Má Jókòó náà ń pe title ẹ̀.
Má jókòó.
Má Jókòó. Character yẹn, tó bá ti jókòó, nǹkan máa ń ṣe ó dẹ̀ ṣẹ̀yàn kan ni. So ìdí ẹ̀ máa ń rìn sórí set. That's my first movie.
Obìnrin àbọ́kùnrin?
Obìnrin. So that's my first movie.
Tó sì gbowó dé dáadáa, ẹ rówó yín?
Ó búyàn náà ni mo fi ṣe.
Ṣé ẹ̀yin ẹ padà rówó yín? Ṣé ẹ rówó?
Yeah, mo rówó mi, mo rówó mi, yes. Ọjọ́ tí mo ti ń produce film, marketer ò jẹ mí lówó rí pé kó má fún mi lówó mi. Kò ṣẹlẹ̀ sí mi rí.
Bó lẹ ṣe tí yín? Torí nǹkan tá a bá ń gbọ́ oríṣiríṣi ni.
Kò ṣẹlẹ̀ sí mi rí, kò ṣẹlẹ̀ sí. Níjọ́ tí mo ti ń produce movie, marketer ò jẹ owó mi gbé rí. Wọ́n máa ń fún mi lówó mi. Yeah, because first job owó mi mo fi ṣe, second owó mi fi ṣe, third owó mo fi ṣe, fourth owó mo fi ṣe. Kí marketer tó máa fún mi lówó ṣiṣẹ́, ó pẹ́, because ìgbà yẹn wọn believe lọ ọkọ mi pé ẹ̀rù máa ń bá wọn àti kó wọn sílẹ̀.
So owó mi ni mo lò tí mo fi ṣe. So mo sọ pé ojú mi rí tó before kọ́lọ́n tó bẹ̀rẹ̀ sí ni máa gbàdúrà mi. So nǹkan tó ṣẹlẹ̀.
Ojú mi rí tó, ẹ ti sọ lórí ètò ìfẹ́ tẹ́ mẹ́ta bẹ́ẹ̀ mẹ́rin.
Ẹ wo.
Kí wàá lójú rí ní lérèfé ní kí lójú rí?
No, àwọn challenges èèyàn máa ń face náà ni, láì sí pé bóyá o wá láti lè lo lówó tó wà òkè. No, ebi ò pa wá o, ẹ ti understand, but we are not that rich níwọ̀nba wa.
Ṣùgbọ́n àṣírí bò.
Àṣírí ń bò, ebi ò pa wá, àtọ̀rọ̀ jẹ.
Àti wàá rówó kójọ fi ṣe fíìmù.
Àti rówó kójọ.
Mọ̀mọ́ ló fún yín ni àbí ta ló fún yín?
Mọ̀ sí mi ò fún mi lówó pé kí n fi ṣe movie. Èmi fún ara mi ni mo struggle fúnra mi, torí mo máa ń like kí n máa dájọ́. Yeah, mo lè ní first àjọ tí mo dá tí mo gbà, òun ni mo wọ́wọ́ kún tí mo fi ṣe production mi, because mo ti gbìyànjú àti ṣe several times. Mo ṣe screenplay tó ẹ̀mẹ́ta tá máa cancel date torí pé mi ò rówó.
Ọdún mẹ́rin á lò ní Abẹ́òkúta? Èkó lẹ ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n gbà tó yá abẹ̀sí ní l'Abẹ́òkúta látara pé ọ̀rọ̀ ọmọ tó da yẹn àti Ṣẹ́gun gbè pọ̀. Ọdún mẹ́rin lò l'Abẹ́òkúta?
Ẹ mo pẹ́ díẹ̀ náà l'Abẹ́òkúta. Liz, mo lò tó bóyá bíi 4-5 years. Yes, yeah. So gbogbo ìgbà yẹn lè mi ò mọ̀jú iṣẹ́ lọ, mo máa ń ṣiṣẹ́ ni, mi ò ń jáde. In fact, àwọn ọ̀rẹ́ mi gan tó wà lẹ́kọ̀ọ́ ti sọ mí lẹ́nu pé tó bá pẹ́ fún party ò ní wá, tó bá pẹ́ fẹ́ ní, torí mi ò kí ń ráyè. Mo máa ń ṣe production always. Tí mi ò bá ṣiṣẹ́ tèmi, máa coordinate, ẹ ti understand? So mo máa ń ṣe àwọn ọmọọṣẹ́ mi, everything. So mo always máa ń busy gan gan, so mi kì í ráyè pé mo tiẹ̀ ń lọ anywhere, mo ń lọ party, ẹ lè rí mi lẹ́ni anywhere ńgbà yẹn, ẹ ti understand? So mi ò lè ju 4-5 years lọ l'Abẹ́òkúta kí n tó kúrò.
Nígbà tí a padà sí Èkó yányán, wíwá ní yàtọ̀ nípa iṣẹ́ gbígbà náà, ṣó rọrùn bẹ́ẹ̀ àbí?
Kò sí nǹkan tó affect mi. Mo ń ṣiṣẹ́ mi lọ easily, tó dẹ̀ ń wà òkè.
Àwọn alábẹ́òkúta wọ́n lè ṣe ń pè yín síbẹ̀ náà?
Of course. In fact, mo ṣe ń lọ bẹ̀ gan next week. Mo bá yàn ṣiṣẹ́ dáadáa l'Abẹ́òkúta. Mo ṣẹ̀dé ń bẹ̀ bí i 3-4 days ago tí mo lọ Ìbàdàn, tí mo gba Ìbàdàn lọ sábẹ́òkúta. Yeah.
But ní báyìí sì, ẹ ti ń ráyè lọ party bàbí?
Ẹ mi ò Mi ò ń ṣe ẹni tó láì party náà báyẹn, understand?
Àwọn ọ̀rẹ́ yóò bínú àbọ̀ sì ń bínú?
But tó bá jẹ́ tèmi gangan, of course I will go, because nǹkan náà ló máa bẹ́ mi náà ṣe tèmi.
Kíní kan wá ṣẹlẹ̀, màmá ni wọ́n jáláìsí, ẹ wá ẹ pagbo ijó, ẹ pagbo ẹkẹ, alára wá, ajérò wá, ẹ̀yin sì rí ẹ̀yin báyìí ṣe party, bó lè ṣe aládùn èrò kójọ bá lè ṣe?
Olóòtú, má gbọ́ mi wrong. Mo ò ní mo ń báyọ̀ ṣe party. Mo ní pé ó lójú tí máa ń lọ, àwọn tó bá jẹ́ tèmi tán close mọ́ mi náà ni máa lọ, because ẹ̀yìn náà wá fẹ́ ṣe tèmi, àwọn kan ló máa dìde fún mi.
Ẹ ráyè pé lọ Ọjọ́ tí ń èrò pọ̀. Ah,
Èrò tí ẹ̀ tún wá pọ̀ torí pé Alhaji Wasiu Ayinde, wọ́n change date mọ́ wa lọ́wọ́, pé ó dàbí pé mi àti manager wọn bóyá, ẹ understand, a ṣe mistake pẹ̀lú àwọn date tó yí èmi fún wọn tẹ́lẹ̀ tán fún mi is 17th, ẹ ti understand? So ó ní mò ń fún àwọn èèyàn, everybody tí mò ń taṣọ fún. So later ni mo kàn ní kí n tiẹ̀ check pé alpha fún pẹ̀lú manager wọn pé alpha, ibo ni, báwo ni date wa, ṣe gbàgbé pé reminder wọn ní ẹ̀ náà 16. Ah, 16 kẹ̀.
17.
Mo máa rógò òun láwọn ti fún yàn kan ní 17 lẹ́kọ̀ọ́ tipẹ́ tí kò dẹ̀ ti sanwó. Ah, mo ní ẹ gbà mí, 17 ni mo ń plan, kí ni mo fẹ́ ṣe? Mo ṣàbẹ̀rẹ̀ sí ní pé Alájí, Alájí.
Ó kọ̀sẹ̀ mélòó?
Kí ló tí wọ́n ní máa check?
Ó kọ̀sẹ̀ mélòó?
Party kù 2 weeks.
Ah.
Yeah, mo rántí dáadáa. Kí ló tí wọ́n ní mo wá pé Alájí, ẹjọ́ sáà, kí la fẹ́ ṣe? Daddy, ẹjọ́. Wọ́n ní kò sí nǹkan tá a fẹ́ ṣe. Kí ló tó máa check booking manager? Òun ló máa sọ fún mi. Mi ò mọ ẹ̀rọ kí ni wọn bá mi kọrin rí, mi ò mò ń ṣe party báyẹn kọ̀ọ̀kan ni, because máa ń bẹ̀rù party gan.
Ẹ ṣe Lọ́sìn rí ni.
Mi ò àní private premium máa ń ṣe tẹ́ pé ó lè máa jẹ́ èèyàn 30 lọ, èèyàn 50 lọ. Mi ò ń ṣe party.
Kí gbogbo ayé wá.
Mi ò ń ṣe, mi ò lẹ́mìí ẹ̀ ẹ̀mpọ́tọ̀ lẹ́yìn tó èèyàn lẹ́mìí pé anything. So wọ́n ṣáà ní pé, "Ah, kí la fẹ́ ṣe?" Mo ṣáà ń sáré káàkiri pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, kí la fẹ́ ṣe, kíní kan kíní kan. Thank God ṣá, 16 yẹn la padà lò. So 16 yẹn jẹ́ kí n lose a lot of people tó fẹ́ wá, torí ó ti ba ṣẹ̀dú ẹlòmíì jẹ́.
Pàápàá àwọn tó fẹ́ wá láti ìlú.
Ẹ ti understand, tó bá láti Èkó gbogbo ẹ̀. So ìdí nìyẹn. Ká ní kò ṣe yẹn ni hall tí mo lògùn ò ní gbèrò, hall ò ní gbèrò rárá rárá. So bó ṣe jẹ́ nìyẹn.
Lọ́jọ́ party yẹn náà, àríkẹ́ mẹ́wàá ṣẹlẹ̀ mẹ́jọ náà. Wọ́n ní àpàtì ìbéèrè ṣe pọ̀ tó yẹ, MC Olúọmọ ló ṣe fún, kódà ẹni tó bímọ fún Ṣẹ́gun Ògúngbè, wọ́n ní kó lọ jókòó síbì kan ni. Kí ló ṣẹlẹ̀? Ta ló ṣe? MC ló sponsor party ni?
Olóòtú.
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ, a fẹ́ gbọ́.
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ.
Bóyá a fẹ́ gbọ́, ẹ dákun.
Bọ̀ màá kàn sọ àwọn kankan fún yín lórí ẹ̀.
Tó jẹ́ kókó àbí? Bóyá.
Ṣe rí ọ̀rọ̀ yẹn, ìgbà tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ yìí dùn mí gan ni o, ó dùn mí gan. Bó jẹ́ kí n sáré lọ sí ọ̀rọ̀ party kí n tó padà wá síbi tí mò ń sọ pé ó dùn mí.
Ó yá.
Ìgbà tí mo fẹ́ ṣe party, a ṣẹ̀ṣẹ̀ parí CGI tá à ń ṣe ń gbà yẹn fún àwọn olóṣèlú.
APC tá a ṣe fún TMC kó wa jọ, tá a ṣe kínní yẹn.
Àádébẹ̀ náà pẹ̀lú ògbọ́n
A ṣe parí ngbà yẹn ni, ẹ ti understand. Mo dẹ̀ wò pé ah, gẹ́gẹ́ bí pioneer wa ń bẹ̀, jẹ́ n pè wọ́n sí party. Mo sọ fún wọn, wọ́n dẹ̀ ní òkè tó bá ti yá. Mo ní àwọn máa ṣe party sáà, ẹ jọ̀ọ́ o, tá bá ti mú lè má jẹ́ kẹ́ ẹ mọ̀. Wọ́n dẹ̀ lókè tó bá ti yá kí n jẹ́ káwọn mọ̀. Gbàtà parí CGI yẹn, a dẹ̀ lọ. Ìgbà táwa tí mo wá ready fún party, torí mo ti ń lé Alhaji Wasiu Kansin, mo sí mi ti kún sí, kò ń sọ̀rọ̀, ó ti tó 14 or 13 years. Not now, yeah, not now.
Ẹ kàn yí ẹ̀yìn.
Kí n tó bí wọn wá ní bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mi ò tí ì ṣe rí, torí mo ti fẹ́ ṣe ń gbà yẹn. Alhaji náà ni mo pè ń gbà yẹn, mo ti fẹ́ ṣe. So wá bọ́ time tí wọ́n fẹ́ ṣe election Ọ̀ṣun, governor working election, Alhaji wa ní pé kí n jọ, pé àwọn ò lè ṣe party kankan time ẹ̀, pé àwọn máa busy ìyẹn Alhaji Wasiu Ayinde, pé kí n jẹ́ ká shift ẹ̀. Bó ṣe yọ lọ́kàn mi nìyẹn. Bí mo ṣe ṣe wọ́n nígbà yẹn nìyẹn ni mo ń sọ fún yín. Mo ṣe gbàgbé ní láti má ṣe mọ́. So kí n tó wá bring it pé ah, mo fẹ́ ṣe báyìí, ó yẹ kí n ti ṣe. Ìyá mi try gan, ṣé ìgbà tó dẹ̀ kú tí kò dúró jẹ oúnjẹ ọmọ, ìwọ̀nba tá a bá lè ṣe náà lẹ́yìn wọn á ṣe pé I need to do this thing. Ó wù mí kí n ṣe gẹ́gẹ́ bí obìnrin, ó tẹ̀sán understand. Mo dẹ̀ pa àwọn ẹ̀gbọ́n mi pé yá, àtàbúrò mi pé mo fẹ́ ṣe, wọ́n dẹ̀ lókè.
Wọ́n sì dìde.
Pé ẹ jẹ́ ká ṣe. Bó mo mọ̀ pé mi nìkan ni oní fíìmù táwọn èèyàn mọ̀, tó jẹ́ celebrity táwọn èèyàn mọ̀, tá a pé kinní kan. So mo mọ̀ pé most party yẹn, mi ni mo dálẹ̀, orí mi ni gbogbo ẹ̀ wà. Ẹ ti understand. So mo máa fẹ́ kó wà òkè, so that àwọn èèyàn ní sọ pé àkínná ń ṣe sí eyín. So á dẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn nípa pé MC wá sí party, èmi kọ́ ni mo padà pè wọ́n. Ṣé mo sọ pé mo sọ fún wọn rí? Èmi kọ́ ni mo pè wọ́n rárá. Godfather mi, ìgbà tí mo lọ bá godfather mi pé bàbá bàbá, wọ́n dẹ̀ ní aṣọ tí mo mú yìí, àwọn ò lè wọ̀ torí pé ó kéré, máa lọ bá wọn mú aṣọ mi, pé so aṣọ yìí làwọn fẹ́ wọ̀.
Owó rẹ̀ kéré.
Ó kéré, yes. Pé so àwọn fàṣọ gidi, ẹ ti understand. Mo dẹ̀ lókè sá pẹ̀lú aṣọ wọn dẹ̀ sọ fún mi, mo lọ bá wọn mú. Ìgbà tí mo dẹ̀ dọ́dọ̀ wọn, wọ́n dẹ̀ ní àwọn máa pa wọn tí àjọ máa lọ.
Ṣé godfather oní tíátà làwọn ní àbò?
Wọn ṣe ní tíátà. I don't want to mention his name. Ó ti yẹ yín. Kó wọ́n dẹ̀ ní pé àwọn máa pa wọn tí àwọn jọ máa lọ, pé so àwọn lè jọ máa lè gbé aṣọ fún gbogbo wọn. Ojú mi báyìí, wọ́n dẹ̀ gbé fóònù, wọ́n dẹ̀ pè MC ẹ̀ ló Musiliu. Wọ́n yẹn ń sọ nìyẹn o.
Ẹ wà ń bẹ̀.
Ẹ má bínú sáà, mo pè é lórúkọ pọ̀sí bí pọ̀sí mi ṣe pè wọ́n jọ ẹ̀yìn ẹ̀yẹn godfather mi. Ẹ ló Musiliu, ẹ pásí Wùmí Ajíbóyè ó fẹ́ ṣe bẹ́yà mọ̀ sí ẹ̀mí mọ̀ bí o ti gbọ́ rí. Àwọn ẹni ẹ ó ti sọ fún mi rí kíní kan. Ok, aṣọ tá a máa wọ̀, mo ti sọ fún un, ó máa wá bẹ̀rẹ̀ agbáṣọ tẹ wá fún ẹ o, iye tẹ bá fẹ́ ẹ sọ fún un, so á lè gbé wá fún yín. Ó dẹ̀ lókè, ó dẹ̀ ní òkè sá, ẹ ṣe. Ìmídẹ́rì náà bẹ́ẹ̀ náà, wọ́n pe ọ̀kan lọ́mọ lábúlé àdó pé Wùmí gbé aṣọ bọ̀ ọmọ mi, gbé mọ̀ pọ̀ ọmọ mi ni o, so aṣọ tí àjọ máa wọ̀ ni òun lèmi náà fẹ́ wọ̀ o, kíní kan. Wọ́n ní kí lọ gbé fún wọn. Bó ṣe tán nìyẹn. Mo dẹ̀ pé wọn ìfá tó ráṣọ gbé fún wọn gọjọ́ tó máa gbàṣọ lọ sọ́dọ̀ MC báyìí, wọn sì ń lé ìkan náà àwọn officers wọn tó máa ń wà ní wájú ilé wọn náà ní kí n gbàṣọ yẹn fún. Mo dẹ̀ kó gbàṣọ tó fẹ́ fún wọn. Mo dẹ̀ lọ sábúlé àdó, mo lọ báṣọ fún
tí wọ́n mẹ́nà.
Ọ̀kan lọ mo tẹ̀ bá wọn, mo dẹ̀ gbé fún wọn pé wọ́n dẹ̀ ní ah, pé wọ́n ti pè mí, godfather mi ti pè àwọn pé kinní kan, ẹ ṣé sà, àwọn arètí yín o, ẹ ṣé, mo dúpẹ́ o, kinní kan kinní kan. Ó tán, mo dẹ̀ lọ. Nǹkan tí mo mọ̀ nìyẹn tí mo fi plan party mi tí mo fi dé Òṣogbo. Mi ò gba 1,000. Ọlọ́run jẹ́rìí mi, God is my witness. Mi ò gba 500 báyìí lọ́wọ́ MC Musiliu Akínsànyà, Alhaji Musiliu Akínsànyà Olúọmọ. Mi ò gba ₦1 lọ́wọ́ wọn. Ṣé dẹ̀ mọ̀ pé Òṣogbo jìnnà? Èmi lélẹ́yìn, mo ti wà lóṣogbo ní 6 days before àbí 5 days before party láti àárẹ̀, nítorí gbogbo àwọn nǹkan tí mo lò, gbogbo àwọn vendors mi, Èkó ni mo ti kó everybody wá.
Lọ sóṣogbo.
Bẹ́ẹ̀ ni, decorator mi, Èkó mo ti mú gbogbo wọn pátápátá. So mo wà ní Òṣogbo láti arrange fún ọgbọ́n kan tó bá dé, gbogbo wọn, everybody, títí tí mo fi dé Òṣogbo. Alhaji Musiliu Akínsànyà Olúọmọ, wọn fún mi ní 500, wọ́n máa fún mi ní 1,000.
Náírà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín olóòtú, God is my witness. Àtàwọn tó yí mi ká, torí mo ní committee. Tá bá fẹ́ ṣe meeting party tí mo mú dáadáa bí pé mo fẹ́ ṣe gan ni, Radisson láti máa ṣe meeting, tá máa jẹun, tá máa wà òkè pẹ̀lú àwọn committee, máa ń kún wọn lọ Radisson, gbogbo méjì tá a ṣe.
Mọ̀mọ́ mi iṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Fẹ́ yí èyí
Ibẹ̀ ni mo ti ṣe ẹ̀ understand. Mo lè dárúkọ àwọn méjì náà, àwọn committee yẹn, tí máa rí pé ọ̀rọ̀ yẹn ti wọ̀ mí lára dáadáa.
Ẹjọ́ ẹ dákun.
So ẹ lè béèrè, wọ́n lè béèrè kan sọ fún wọn. So ìgbà tí mo wà lóṣogbo, tá a ti dóṣogbo, gbogbo wọn, èmi ti dé. So àwọn èèyàn wá dé ní ó kọlà, ṣe wọn pé travel outside Lagos ni àwọn èèyàn máa tètè dé sílẹ̀.
Láti kó
Godfather mi náà, ó kọlà náà ti dé, àárọ̀ náà ti dé, tó ti wà lóòtẹ́ẹ̀l, gbogbo wọn, gbogbo team wọn náà jọ dé. So later mo gbọ́ ní ọ̀lẹ́pọ̀n lẹ́mc ti dé hòtẹ́ẹ̀lì tí godfather mi wà làwọn náà dé sí. Ṣe ọ̀pọ̀ wọn ló pè wọ́n?
Bẹ́ẹ̀ni.
So gbogbo wọn jọ wà papọ̀ ni, èèyàn kan náà ni gbogbo wọn.
Èèyàn ara wọn ni wọ́n bá mọ̀ ìfẹ́ sọ, ẹ ti understand, wọ́n ti wà ń bẹ̀. Ìgbà tó di àwa wà ní hall, wọ́n decorate everything. So ìgbà tó máa di bí after 12 làwọn committee ní ẹ jẹ́ ká tẹ̀ lọ kí àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé sí Òṣogbo àti àgbóúnjẹ lọ fún wọn, àṣẹ ní látara busy bó tẹ̀lé ká lọ rí sí wọn káàkiri pé ẹ kú mi o, pé Wùmí mo ní ẹ jẹ́ kí mi lọ torí àárọ̀ ọ̀la pé máa fẹ́ máa busy ṣe everything. Wọ́n ní no, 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 jẹ́ ká jọ lọ. Gbogbo adẹ̀ move láti venue, adẹ̀ lọ sí hotel. Adébẹ̀, godfather mi ò sí nsàlẹ̀, wọ́n ti wà ní room tó fẹ́ sùn. Adẹ̀bá gbogbo àwọn Alhaji Musiliu nsàlẹ̀, gbogbo àwọn team wọn, everybody wọn, mo kí gbogbo wọn, ẹ ṣe, ẹ kú ni o, thank you, kíní kan. Adẹ̀ jókòó tí Alhaji, gbogbo wa.
Olú ọmọ.
Bẹ́ẹ̀ adẹ̀ kí wọn, ẹ kú rìn sà, kíní kan kíní kan, ẹ ṣé, mo dúpẹ́ o, Ọlọ́run àpọ̀n yín lò, kíní kan. Dẹ̀ ní à bàbá ẹ̀ wà lókè, àwọn náà sọ fún mi pé godfather mi wà lókè. Mo ní mo ti mọ̀ pé mo ti pè wọ́n lórí àwọn díẹ̀ pé àwọn fẹ́ rest. Bí tí wọ́n sọ̀rọ̀ lọ, ìkan náà àwọn committee wa ló wá sọ fún wọn pé, "Ah, ah, Alhaji, iṣẹ́ tẹ̀ ní," torí pé nígbà tí mo fẹ́ ra drink nínú hall, gbogbo wine tara owó mi, owó kò tó lọ́wọ́ mi mọ́ much gbà yẹn. Wọ́n ní, ah, owó wọn mi ò lè tó wọ́n síta lè rà ṣó máa tó ṣá, ẹ̀rù ń bà mí o, kinní kan kinní kan o. So ìkan náà àwọn committee wa wá down, which is Veta Balogun, wọ́n wá ní ṣé kí ayé ẹ lówó kó lọ fi kún owó kinní kan. Àfẹ́tẹ́ ẹ má bínú, mo nìkan ní láti dárúkọ yín, ṣe to understand. Dayo Amusa was there, Kẹ́mi Kórédé òun náà wà ń bẹ̀, àti Fathia àtàwọn èèyàn tó mú ìfẹ́ dárúkọ àwọn èèyàn tó kù bẹ́ẹ̀, ti understand. Wọ́n dẹ̀ ní, mo dẹ̀ nínú, ẹ má worry pé màá sọ̀tara mi, ẹ má worry pé everything máa wà okay, pé mi fẹ́ yáwó ṣe party, kí wọ́n á parí party kí máa wá àdún, pé ẹ má worry. Wọ́n nínú pé ṣe alájà àlejò, mo ní ẹ má worry sà. So mà gbàtà wá dé hotel yẹn, wọ́n wá mẹ́sọ̀ pé à ẹnìkan wá sọ̀rọ̀ pé, ah, ẹ ní fún mi ní owó ní kíní kan. Wá ní, ah, ìgbà tó ṣe pé bóyá anything, pé kò ṣe pé àwọn rí àbẹ́ anything àbí àjọsọ̀rọ̀ owó, pé kíní kan kíní kan, pé àwọn mọ̀ pé àwọn ń bọ̀, àwọn ṣáà máa náwó ní Kíní kan bá ní à táyà fún lówó, ẹ fún lówó.
party ẹ̀.
Mọ́ ní à ẹ fún mi lówó, owó lè fẹ́ náwó party wọn, party àtọ̀ sí pé ẹ fún mi lówó.
Ta ló ń sọ yẹn? Ta lè sọ?
Èmi ń sọ fún Alhaji mẹ́yìn.
MC Olúọmọ.
Wọ́n ní Alhaji, ẹ má ṣe bẹ́ẹ̀, fún mi lówó náà, ẹ mọ̀ pé máa ní ìdánwò lọ́wọ́ tí wọ́n mo ti náwó gan o, which is òru mọ́júmọ́ party mi. Wọ́n wá pè pa wọn pé kàn fún mi lówó tó kíkan. I don't want to mention the amount, ó ti yé yín. Wọ́n ní kàn fún mi tó kíkan. Ah, mo dẹ̀ pín ẹ ṣe sáà, God bless you, kí ni owó yẹn. Mo ṣàtìsáré sẹ́yìn ẹ̀sọ́ ọmọ tó bá mi rántí fi ra mọ́ pọ̀tí owó yẹn náà wọ ọtí mọ́ o, kò ń pọ̀ jù, a máa wà òkè ó tán. That's owó tí ẹni tí Olúọmọ fún mi ní party yẹn.
Tó kì í yẹn nìkan.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín ní àárọ̀ mọ́júmọ́ party. Ẹjọ́ ṣẹ́ tó ń plan party láti bí oṣù kan àbóṣù 2 tí mo pe Alhaji Wasiu Ayinde, ṣé ó yí bẹ́ẹ̀ lọ sóṣogbo ni?
Kó wá kọrin.
Tí mo wá owó, tí mo ṣe gbogbo nǹkan, tí mo ṣe gbogbo vendors ní Èkó ló ti wá. Ẹ náà ni mo ń pa, ẹ má bínú, wọ́n ká mi lára gan ni o.
Ẹ sọ.
Ṣé ẹni tó lè ṣe gbogbo yẹn, èèyàn kan máa fún mi ní owó ní party kọ̀ọ̀la, wọ́n máa lóhùn àwọn náà ṣe party fún mi. Ó dà pé mo gbọ́ rí láyé mi, gbogbo glory mi pátápátá náà gbà, gbogbo wàhálà tí mo ṣe níṣẹ́lẹ̀ o, wọn ò jẹ́ kó yọ rárá.
Àwọn owó ló yọ àwọn olóògùn.
Àwọn audience ló ń pariwo pé Alhaji ló àwọn náà ṣe party fún mi Yeah!
lórí social media. Àwọn ní comment sọnù.
Ó ti yẹ yín pé MC Olúọmọ ló ṣe party fún mi. Mo ké gan ni o, mo ṣe ń bọ̀ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ wá party, ó dẹ̀ díjọ́ party, everybody wà ń bẹ̀. Wọ́n pè mí kí n wá já, wọn ẹsẹ̀ sí wa ní hall kí n tó bọ́ta. Àwọn èèyàn lé mi ni pé máa bọ̀. Ìgbà tí mo fẹ́ lọ tún ìdáṣọ lọ́n fẹ́ pè mí pé kí n wá jó. Wọ́n lọ́ta Alhaji ti ń pẹ́ pé kó wá jó, kíní kan kíní kan kíní kan. Mo ti ń sáré bọ̀, mo dẹ̀ lọ jó. Bí mo ṣe ń jó lórí stage, mo fi Ọlọ́run bá ṣẹlẹ́rìí, nìkan nínú àwọn ọmọ Alhaji Musiliu Ayinde Akínsànyà wá bá mi. Ṣé ń gbọ́ mi? Pé ìwọ nìkan kọ́ ni kò dá, ìwọ nìkan.
Ah, mo wà ń bí hundred percent.
Wọn náà Alhaji sọ pé ṣé ìwọ nìkan ló fẹ́ dájọ́ ni, pé Ṣẹ́gun kọ́ ọkọ ẹ̀ ń kọ́ pé kẹjọ jó àwọn àlejò náà ẹ̀yìn méjì lówó papọ̀. Mo dẹ̀ nínú Ẹni tó wá yẹn, Alhaji Musiliu náà, wọ́n nìyẹn wá pé yẹ kí màá Ṣẹ́gun tó máa jó ni, so that àwọn àlejò náà wà lówó papọ̀ àsọkọ àtìyàwó.
Ta ló mú yẹn?
Ẹ ti understand?
Àgbọ́yé.
Mo dẹ̀ sọ fẹ́ nìyẹn pé no, kó má worry, ó tán ní ẹlẹ́kùn wájú mi. A dẹ̀ ṣe party, a ṣe everything. Ṣẹ́gun Ògúngbè fúnra rẹ̀, ó wá bí àlejò ni. Ọ̀rẹ́ ẹ̀ kan ṣoṣo ló máa ń gbà tó ń bọ̀. Ó wá bí àlejò ni, as a guest. Nǹkan tí mo sọ yé yín? Ìgbà tó dẹ̀ dé, táwọn ọmọ ẹ̀ bá
But ẹ má bí nígbà yẹn ẹ jọ àjọṣepọ̀ sí mọ́.
àsìmọ́ rárá. Nígbà ó ti tó bí 3 years àbí 2 years, yeah.
Really? But ẹ ń ṣe
Pẹ̀lú ò sọ anybody. Ẹ à ń ṣiṣẹ́, ń bá mi direct film. Yeah.
Ṣùgbọ́n lọ́kọ láya àjọṣepọ̀
Ó ní nǹkan tó ṣe tí mo fi stop láti bá mi direct film mọ́. Ó máa ń bá mi direct film tẹ́lẹ̀.
Èmi ó béèrè, ẹ máa sọ̀rọ̀
Àjọ sí mọ́ rárá before that my party. In fact, ó sọ gan pé òun ò gbọ́ pé because òun ò pé 17 ni àwọn ń bọ̀, pé èèyàn kan ló sọ pé èmi máa ní party wù mí, òun sá kúrò níbi tó ń wà nílé àtọ̀lọ́hún.
Torí pé nọ́mbà déètì látara.
Ètò ìjọ kejì ló yẹ kó máa bọ̀, kó fẹ́ parí iṣẹ́ yẹn, kó dẹ̀ máa bọ̀ láwọn ọjọ́ kejì, pé pàtó tó wọ́n ṣe máa gbọ́ lálẹ́ alẹ́, kí èèyàn máa gbọ́ lálẹ́ 15.
Kọ̀la.
Ó wá ní àlọ́ṣẹ́ òsáré pé ó yá làwọn ṣe ń bọ̀. So ó wá bí àlejò ni, kò plan pé Òun fẹ́ wá party ẹni tó bímọ fún òun. Ṣe ti understand? Nígbà tó dẹ̀ dénú party, táwọn ọmọ ẹ bá lọ kí, ṣé màá yà kúrò lọ́dọ̀ wọn ni? Ṣé èmi kò tiẹ̀ mọ̀ bí ọgbọ́n àwọn ọmọ ẹ̀sẹ̀ inú fídíò mo ti rí gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi tó lóye mi busy, mo ń lọ, mo ń bọ̀ nínú òwò, ẹ understand? Mo wá tẹ̀sí àwọn àlejò mi lọ́tún lọ́sì mi pẹ̀lú àwọn committee mi. Mo kàn ní kó bá mi attend sí, mo fi committee kan sọ pé ẹjọ́ ẹ bá mi attend sí Ṣẹ́gun àti ẹni tọ́jọ́ wá o, in case of anything tó bá need anything. Wọ́n dẹ̀ láwọn tí ń attend sí wọn.
Ẹ sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ nígbà tí mo jáde, kí tiẹ̀ tó jó rárá ni mo sọ fún yín. Bàtà sọ fún mi pé Ṣẹ́gun ti dé, mi ò mọ anything. Ṣé àwọn ọmọ ẹ̀ máa lọ bá ó máa ti àwọn ọmọ ìdànù ni pé rárá? Ṣe ti understand? Bọ́rọ̀ yẹn ṣe lọ nìyẹn o. Àdẹ̀parí party, adélé, lógún dé. Ogun yìí pọ̀ gan ni o. Mo ní láti mú fóònù mi, mo pè pé Ṣẹ́gun Ògúngbè, báyìí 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 ni mò ń gbọ́. Wọ́n náà sọ pé mo sọ ẹ́ di nání, òun gbọ́ ọmọ kiri inú party, kí ló ṣẹlẹ̀? Ṣé mo ní ó ní má dá wọn lóhùn jàre, mo kọ́ ló ní wèrè ní gbogbo wọn, ṣé kí n má bá àwọn ọmọ mi ṣeré ni? Kíni kíni kan má dá anybody lóhùn, kíni kan fi wọ́n lẹ̀, tó bá wọn kọ́ máa fẹnu wọn sọ. Ó dẹ̀ kọ́ tí mo ní, mo wá wò pé má dá wọn lóhùn, ṣé gbogbo nǹkan lè yàn ní dáhùn sí ni? This is too much for me, my heart is heavy. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, mo máa ń tẹ́ra mọ́nú yàrá mi báyìí fún odidi good 5 days, mo fi máa ń ké.
Lórí pé ṣe party.
Bẹ́ẹ̀ ni mo sọ, torí comment drag yẹn pọ̀, drag yẹn pọ̀. Ẹni tí ò mọ̀ mí rí tó jóbìn mi á tún máa sọ̀rọ̀, á máa bully mi. Ẹ̀ mọ̀ ètò ìwé pókè, kí ló ṣẹlẹ̀ gangan? Ètò ìjẹ́ kẹ́tẹ̀ wọ́n yẹ kó tó pé close mọ́ gẹ́gẹ́ kẹ́ bèrè pé ṣé nǹkan tó sọ ṣé ó mọ̀ pé àwọn bloggers wa at times tó máa gbé nǹkan mí party, èyí tó yẹ kó gbé kó rí gbogbo àkọ́yọ̀ orí kan tó ń ṣẹlẹ̀, wọ́n máa ní pé ibi tí àwọn fẹ́ fi tajà ní máa sáré gbé pé mo mọ̀ pé nǹkan tó ń sọ ń gbà yẹn ni pé Alhaji Musiliu agbádá wọ́n ń jó àtàwọn ọ̀rẹ́ wọn. Gbogbo èèyàn ló mọ̀ wípé gbogbo wọn náà like Alhaji Wasiu Ayinde. Tí gbogbo wọn bá wà ní party, kọ́ má ti sọ ó báyìí, wọ́n ti fò dìde. So tẹ́lẹ̀ yẹn ló target tán lọ ṣe fídíò wọn mọ́ ṣe ń jó, òun náà gbé sọ̀ online, tó bẹ̀rẹ̀ sí ní pariwo pé agbádá.
Wọ́n á gbé Ṣẹ́gun náà sẹ́gbẹ̀ẹ́.
Ẹ ti understand?
Tó ń gbé ọmọ lẹ́sẹ̀.
Wọ́n padà ní gan ẹ̀ lẹ́mọ̀ tó jókòó sí ẹgbẹ́ kan ló jókòó síbẹ̀, wọn àtàwọn tọ́jọ́ wọn dẹ̀ pọ̀ gan. Ẹ ti understand? Wọ́n wà ń bẹ̀, but torí pé Alhaji jókòó tẹ̀mí ẹ̀, wọ́n dìde, wọ́n jó, wọn agbádá ẹ ṣe wípé àwọn ló ní nǹkan. Wọ́n ṣe máa ń sọ pé kọ́lọ̀ máa dáríjì everybody, because wọ́n ṣe drag máa yẹn gbà yẹn, ó pọ̀ gan. In fact, mo rò pé tí n bá jẹ́ ìyàwó lé wọn, báwo ni ṣe máa feel?
Ẹ̀yin bá Ẹ̀yin bá wọn káàánú.
Èmi fúnra mi wà lé mi. Bẹ́ẹ̀ ni mo sọ, èmi fúnra mi wà lé mi, mò ń ké fún bí good 5 days. Ọmọ mi kan tó dàgbà díẹ̀ ló wá bá mi pé, "Mommy, why are you crying now? Stop crying, please be strong for me and my brother. If anything happen to you, nobody will take care of us. Please, mommy, stop it, please. Anything that happened, please just forget about it." Ọjọ́ yẹn ni mo heal.
Tọmọ yẹn bá yín sọ̀rọ̀.
Statement pé wọ́n pé tí nǹkan bá ṣe mí, ta ló máa tọ́jú àwọn? Ọjọ́ yẹn ni mo heal, because mo rò kò sí anybody lóòótọ́ lẹ́yìn Ọlọ́run, èmi ló tún kù, kò sí anybody. So mo ní láti gbáradì, láti strong fún àwọn ọmọ mi. Òun ló jẹ́ kí n stop láti máa ké. Mo máa ń ké, ojú máa ń tì mí, mo máa tilẹ̀kùn, mo kì í jáde, torí gbà yẹn mo ti wà frustrated pé mo fẹ́ ṣe fídíò, mo fẹ́ ṣe everything. Àwọn èèyàn ń pè mí lọ́tún lọ́sùn pé, "Don't talk, you don't need it."
Bọ́ bí nǹkan bá ṣe ń mọ̀ wọn, ta ni ó tọ́jú wa? Bàbá wọn ń kọ́?
Bàbá wọn wà láyé, wà láyé, it's fine. Ó yẹ kẹ́yìn náà mọ̀ normally pé obìnrin ló máa ń kópa tó pọ̀ jù lọ́rọ̀ àwọn ọmọ, pàápàá jùlọ tẹ́ bá bímọ fẹ́ni tó níyàwó nílé. Ẹ wo, I don't want, mi ò fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ ká tó kú bẹ́ẹ̀ ká tó kú bẹ́ẹ̀, ẹnìkan ṣe fídíò kan ara bóyá kí n dárúkọ ẹ̀yìn, ó ṣe níta wá ní ó ní Ṣẹ́gun Ògúngbè, ó ní ṣé àwọn tó mi ò fẹ́ lọ, mi lè fẹ́ lù pé bí ẹni wọ́n máa ní kíní kan ọlọ́mọ, pé kíní kan ọlọ́mọ ni, mi fẹ́ lo èdè kejì tó máa ń lò, ó fẹ́ràn ọmọ gan, pé àwọn ọmọ ẹ̀ báyìí.
I don't want to talk about it. Ẹ normally ó fẹ́ràn àwọn ọmọ ẹ̀.
Irú ẹni báyìí tó wá fẹ́ràn ọmọ.
Mo ṣe ń sọ pé ní party yẹn, ṣé ó máa wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀? Máa lọ lé àwọn ọmọ ẹ̀ lọ́dọ̀ ẹ̀ pé kó má bá wọn ṣeré? Ìyẹn ò possible. Wèrè obìnrin ló máa ń ṣe bẹ́ẹ̀. O lè nítorí pé wà tọkùnrin ní yù kó wá ní kí bàbá ẹ̀ máa bàbá má bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀. Kò possible. Tó bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀, á bá wọn sọ̀rọ̀.
Wọ́n sì ń sọ̀rọ̀ pẹ̀lú ọ̀dọ̀ la.
Lágbára Ọlọ́run, ó ní fóònù tó fi ń bá wọn sọ̀rọ̀, tó bá fẹ́ bá wọn sọ̀rọ̀, tó bá wù láti bá wọn sọ̀rọ̀, bọ̀ kò ń ṣe fóònù tèmi.
Lẹ́yìn òde tẹ́ wá ṣe yẹn tí gbogbo ayé rí, gbogbo tí gbogbo èèyàn mọ̀, kí nìkan tí ẹ̀ tiẹ̀ pàdánù tó yẹ lómi lè wò wọ́n pé ah, ṣó tiẹ̀ báwo ló yà affect yín sí?
That's it. Mi ò pàdánù.
Bóyá afẹ́ lọ lo ilé ẹnìkan, afẹ́ lọ location kan, abẹ́ tiẹ̀ rìn náà, ìpàdé èèyàn kan ta, ṣé wọ́n tiẹ̀ ṣé ẹnìkan tiẹ̀ wà tí ò dá sí?
First of all, mo face a lot of challenges níbẹ̀, but inú mi ò bàjẹ́ nítorí pé burial mumsy mi ni mo ṣe. Mo dẹ̀ ní láti ṣe, just understand?
Ló wù yín.
Tí n bá ti rántí yẹn lásán pé mo ṣe ayẹyẹ kẹyìn fún ìyá mi, ó máa ń fi mi lọ́kàn balẹ̀. Mo face a lot. Ìfàsílẹ̀ kan wà Tá a ti máa ń film, tó máa ń fún mi láyè dáadáa, tá a máa ń ṣe bó ṣe wù wọ́n bẹ́ẹ̀. Lẹ́yìn tí tíyàwó ẹni máa ń bá mi ṣeré gbogbo wọn, lẹ́yìn tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tí wọ́n drag mi gan pé mo máa treat Ṣẹ́gun ní party, mi ò ṣe bí kinní kan, mi ò pọ́nlé.
Party.
Àwa lọ shoot nílé yẹn. Woman yẹn insist pé kọkọ ẹ̀ má ṣílẹ̀kùn, ká má shoot.
Kí lè
Ọkọ ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní torí ọ̀rọ̀ yẹn ni, torí pọ́n believe pé why tí máa fi ṣe bẹ́ẹ̀.
Fún bàbá ọmọ yín.
Ṣebí mo bímọ fún un. Tí bá tiẹ̀ fẹ́ mọ́ ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ bọ́, ta ni mo fẹ́ sọ fún, olóòtú? Ta ni mo fẹ́ ṣàlàyé fún? Mi ò mọ bí mo ṣe fẹ́ ẹ mọ̀. Ọ̀rọ̀ yẹn le gan-an. Ṣẹ́gun ọ̀hún bí tí Ṣẹ́gun ti wá sójú agbo tó wá ná mi lówó, wọ́n ní mo bá kẹ̀.
Hello, ó sì ná yín lówó.
Ó ná mi lówó yẹ Ó wá sí ojú agbo, ó jẹ́ pé òun àtẹ̀yọ̀kan náà jọ wá yẹn.
Ó ṣe dáadáa ń bẹ̀.
Ó wá, ó ná mi lówó, mo dẹ̀ appreciate ẹ̀, mo kọjú sí báyìí ni, ó dẹ̀ tán, mo dẹ̀ hug ẹ̀, thank you. Wọ́n ò mú yẹn o.
Ẹ tún dì mọ́ra yín.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mo hug ẹ̀ pé thank you. Ẹ ti understand. Ìgbà tó lọ ń dọ̀kejì gan, òtẹ́ẹ̀ tó sùn mi ì mọ́ nílé àtọ̀lọ́hùn. Ìgbà tó dẹ̀ lọ́wọ́ kéde àwọn ti padà sí Abẹ́òkúta, kí ni mo ní, okay, mo fọlọ́run sí yín o, thank you so much for coming, mo dúpẹ́, mo ṣàdúrà fún dẹ̀ ni, kò sí wàhálà, ẹ̀yin màmá dà kíní kan, ó dẹ̀ lọ. We are not even fighting. Not until ìgbà tí mo rí gbogbo wàhálà yìí, olóòtú, ọ̀rọ̀ yẹn pọ̀ ju nǹkan tẹ́ ẹ̀ ń ròyìn lọ.
Bọ́ngbà tí kì í ṣẹlẹ̀.
So mo mọ̀ pé so many people, even àwọn ìyàwó ilé gangan tí wọ́n hate mi, wọn ò ń ṣe kékeré lórí ọ̀rọ̀.
Látàrí nǹkan tí wọ́n kọ́
Nítorí pé wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀.
Script tí wọ́n rí tó kọ yẹn.
Ẹ ti understand. Àwọn èèyàn dẹ̀ kí n jáde kí n sọ̀rọ̀, wọ́n ní kí n má sọ kòkó, kí n dákẹ́.
But ma, ẹ̀yin náà jáde ń gbà yẹn. Ah, báwo mi ṣe ní kó lọ́dọ̀ ẹ̀? Èmi rí.
I don't want to talk about Ẹ̀rọ.
Àbí fíìmù ni ẹni? Ṣé fíìmù ni?
Ṣẹ̀rí lóòótọ́ mo jáde. Gẹ́gẹ́ bí mo ṣe ń clear hair náà lé ní báyìí, mo fẹ́ try láti clear hair ǹjọ́ yẹn, mo kàn tún cut later pé mi ò need it for the sake of my children. Ẹ ti understand.
Ṣùgbọ́n nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, ẹ̀yin rí i pé fídíò tí wọ́n mú jáde yìí, nǹkan tó wà ń bẹ̀ pọ̀ jù lè lọ. Ẹ wá pé bàbá ọmọ yín, nǹkan tẹ́ pè wọ́n fún gbà yẹn, kí lè fẹ́ kàn ṣe ná?
Ṣé ńgbà tí tó ń drag mi,
Tọ́ bẹ̀ sí táwọn èèyàn bẹ̀ sí drag, tọ́ bẹ̀ sí sọ̀kan mi tí ò rí ẹ wá pé Ṣẹ́gun, kí lè fẹ́ kó ṣe ńgbà náà?
Because mo mọ̀ pé lọ́jọ́ yẹn, because mo believe pé òun nìkan ló lè jáde láti clear air fún mi, táwọn èèyàn fi mọ̀ wípé kò rí bẹ́ẹ̀, nǹkan tó ń sọkọ́ pé mi ò fi ṣe nání ní party. Mo wá pè, ó dẹ̀ ní kí n má dá wọn lóhùn. Àmọ́ ó dùn mí gan, ẹ mọ̀, ó dùn mí gan. Ah, òun ni mo expect pé kó jáde because òun nìkan ló lè rescue mi in time yẹn.
Wọ́n lè tọ́nà sídìí ọ̀rọ̀.
Òun gangan ló lè tàn mọ́lẹ̀ sí gbogbo tó ṣẹlẹ̀ pé báyìí báyìí ló ṣe rí, but ó dákẹ́, kò jáde, and I don't know reason why.
Ó sì dùn yín.
Ó dùn mí o, ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi, because mo mọ nǹkan tó dùn mí nígbà mo mọ bí BP mi ṣe rí. Yeah, mo mọ nǹkan tí ojú mi rí, mo sọ nǹkan tó mọ mi wá sọ fún mi. Ẹ ti understand, mood mi ò dáńgbà yẹn rárá, mi ò lè ń jáde, ojú máa ń tì mí tí n bá bọ̀ta. But ìgbà tó ti kọ̀ tí ò jáde yẹn, mo dẹ̀ wò, okay, I think bóyá òun náà fẹ́ kọ́ máa drag mo ṣe ń drag mi ni, òun náà bóyá ó wù pé okay o, ẹ ìtọ́jú ẹ̀rí ni, àbí kó bóyá ó fẹ́ play smart. Ṣé mo ìgbà tí ó dẹ̀ ti bọ́ta, mo ti rò pé okay, ó fẹ́ káwọn èèyàn máa pity òun ni, ó fẹ́ kọ́ wò pé okay, mo èmi ń rí i pé ó smart, jẹ́ kí n filẹ̀. Mo mọ̀ pé lọ́jọ́ kan Ọlọ́run ní fikú pa gbogbo wa.
Àmín Ọlọ́run.
Òtítọ́ ọ̀rọ̀ ó máa jáde.
Ṣùgbọ́n ọmọ yín ṣe bẹ́bẹ́ ńgbà náà lọ́hùn, àbí ọkọ ọmọ yín ṣe bẹ́bẹ́ ni? Ẹ mọ̀.
Ti báwo? Kò tí ì yé.
Ọmọ yín dúró wá, ọmọ kékeré wá fún yín nímọ̀ràn.
Bó ṣe sọ fún mi because ó mọ̀ wípé mood mi ò dá time yẹn.
Ó dẹ̀ sọ̀rọ̀, ẹ sì-
Bí mo ṣe máa ń bá wọn ṣeré nínú ilé ọ̀tọ̀, bẹ́ẹ̀ kan ni mo ṣe ń ṣe. Mo máa tilẹ̀kùn room báyìí tí mo lè má bọ́ sísàlẹ̀ tilẹ̀ máa fi ṣú. Yeah, mo máa tilẹ̀kùn. Gbogbo àwọn àbúrò mi tó wà lọ́dọ̀ mi, àwọn siblings mi, gbogbo wọn wò pé what is going on. So mi ò bẹ́ anybody ṣeré mọ́ because mood mi ò dáa. Mi ò dẹ̀rẹ́ ẹni sọ̀rọ̀ fún pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Torí ẹ̀ mo ṣe fẹ́ clear ẹ̀ gbà yẹn pé kí n àwọn ẹ̀dẹ́ ni má sọ̀rọ̀, kí n má sọ anything, kí n dákẹ́ o. Tí máa yẹ sọ̀rọ̀ ló máa ṣe sí mo nínú mo ní láti sọ tèmi náà. Nígbà tí Ṣẹ́gun ti kọ̀ tí yóò jáde láti wá clear ẹ̀ káwọn èèyàn mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ kọ́ leléyìí. Ẹ ti understand? So ó dẹ̀ ní má sọ̀rọ̀, mo dẹ̀ ní okay, mo dẹ̀ gbá kámú.
Díẹ̀ tẹ́ wá sáwọn èèyàn pé káàkiri ẹ̀kọ́ bó ló ṣe lára yín.
Ẹ mọ nǹkan tó yẹ kí n ṣe, kí ni arbos tí mo ṣe ń gbà yẹn ni pé mo ti wà frustrated, olótù. Ó dùn mí gan pé mo padà mo ṣe later ni mo ń rí pé àǹbádẹ́ máa ṣe, torí ọjọ́ yẹn ni birthday ìyàwó Ṣẹ́gun Ògúngbè. Nǹkan tó jẹ́ kó dùn mí ni pé ò bá dẹ̀ máa ṣe lé ni bẹ́ẹ̀ mo pé tí nǹkan bá tán bá ti máa ń tán ti ń finá jó yín tipẹ́, tẹ́ sọ̀rọ̀ tí kan wá jó yín jọ yẹn, ẹ máa wò pé ah, lé ní mo ní láti jẹ́ káwọn ọmọ nǹkan tó ń lọ. Mo ò sí Nàìjà nígbà tí mo ṣe. Yeah, abroad mo wà, mi ò sí Nàìjà. Mo dẹ̀ ṣe. In fact, ìgbà tí mo ṣe tán gan-an, mo regret o, but ìyẹn ti lọ nìyẹn. Later tí mo pick up pé àpò yẹ kí n ṣe kinní yìí o, mo kàn pé ah, mo kàn stop ẹ For the sake of my kids. Kò jẹ́ kí n stop ẹ̀ ni. If not, mi ò ní mind. But it's okay.
Pẹ̀lú ògo Ọlọ́run.
For now we are fine. Ṣẹ́gun Ògúngbè is fine. I'm also good.
Ṣé ẹ sì ń pera yín báyìí?
A máa ń pàdé lórí set. Tó bá fẹ́ direct, tó bá direct film tí máa lọ, tó bá pè mí ṣe máa lọ ṣe náà.
Ṣùgbọ́n lásìkò yìí sì bẹ́ẹ̀ bá tiẹ̀ ní eré ṣe ń pe Ṣẹ́gun Ògúngbè kó wá bá yín darí? Torí ẹ sọ́lẹ̀ fún pé wọ́n fẹ́ ṣe nìkan wá.
No, mi ò lè, no, for now mi ò lè sọ ọ̀la o, torí pé gbogbo àná làjọ ń busy. Ṣẹ́gun Ògúngbè náà ń busy, èmi náà ń busy, ẹ ti understand? So èmi náà ò bá ṣiṣẹ́, so kò sí reason láti sọ pé kó wá bá mi ṣiṣẹ́. Kálukú náà ló máa move on. Ẹ understand?
Tẹ bá pàdé níbi iṣẹ́ kankan, iṣẹ́ oníṣẹ́ ń ta ẹ
Of course, àjọ ń ṣiṣẹ́ ẹ̀ àti máa lọ ṣe tí mo ti gbowó iṣẹ́ mi, kí ló kàn mí? Èmi máa ṣiṣẹ́, máa kúrò ńbẹ̀ ni.
Táwọn kì í ṣe tọkọ-tìyàwó ń kọ́ kẹ́ di àwọn kẹ́ ló ń ra yín ní eré ṣe é ṣe.
Bíi ti báwo?
Kẹ́ ṣe tọkọ-tìyàwó ní eré.
Ẹ lójú nǹkan tá a lè jọ ṣe bí.
Tẹ́ ẹ da dúfè górí.
No, mo máa ka script kí n tó lọ náà. Olóòtú, ẹ̀rọ ẹ fi mílẹ̀ ẹjọ́ tó yẹ náà.
Táwọn sọ nípa gbajúgbajà òṣèré tíátà tí wọ́n làmìlaka dára lónìí, tó kọ́ṣẹ́ òun mọṣẹ́ dáadáa, á dárúkọ Wùmí Ajíbóyè. Wọ́n á pè yín pé, "Ah, mo fẹ́ ya big project, Wùmí Ajíbóyè mo fẹ́ lò, máa lo Ṣẹ́gun Ògúngbè." Wọ́n jọ ṣe tọkọ-tìyàwó ńbẹ̀, wọ́n romance, wọ́n ṣe, wọ́n tún kódà ẹ̀ dà dúfè borí, tẹ́ wọnú abẹ́ aṣọ lọ́hùn.
Ẹ gbà mí lọ́wọ́.
Tẹ́ kìí ṣe ara yín gan.
Èwo ni ti dúfè dídà borí nù?
Ẹ kọ́
Of course, kí tó gba ẹni iṣẹ́ kankan, mo máa ní láti rí script. Máa wò bóyá nǹkan tí mo lè ṣe ni àbí nǹkan tí mi lè ṣe. Màá dẹ̀ béèrè actor. Báyìí pé ó ní love kìíní ni, màá béèrè actor tó fẹ́ bá mi ṣe.
Ok, ẹ máa ń béèrè.
Of course, yes. Mo máa béèrè pé ta la jọ fẹ́ play role yìí, ṣe to understand, bóyá ẹni tí màá wà comfortable pẹ̀lú ni or not. Ṣe ti yẹn? So mo máa ń béèrè dáadáa. Then èwo ni ti dídá dúfè borí kí? Ah, no, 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 no.
Ẹ̀yọ́ mọ́ ní aṣọ
Ẹ fẹ́ dá ló ń lérú ni, kò dáa bẹ́ẹ̀. Èmi náà ní boyfriend tèmi náà. No na, òun náà dẹ̀ níyàwó lé ẹ̀, so.
Ṣé ẹ dárúkọ boyfriend fún mi?
Of course. Torí kí ni? Personality tèmi nìyẹn náà. Kí ni tí ń ṣẹlẹ̀?
Òwe sì sójú tíátà.
Ah, ẹ gbà mí lọ́wọ́.
Ẹ jẹ́ wọ gíláàsì mi.
Ẹ wo olóòtú, ẹjọ́ tó Ọlọ́run, ẹ jẹ́ ká move on, please.
Ká tẹ̀síwájú.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú yẹn, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Tí
Èmi ò níjà pẹ̀lú anybody. Mo lè bá anybody ṣiṣẹ́ at any time, ẹ ti understand? Ó kàn ní àwọn nǹkan tá a lè jọba ara wa ṣe. Ẹni tẹ́ ń sọ ń pa ẹ̀ gangan, Ṣẹ́gun Ògúngbè tẹ́ ń sọ ẹ̀, àjọ ní project kan tàjọ fẹ́ tó ń bọ̀ lọ́nà tá a ti ṣe fọ́ kí gbogbo wàhálà yẹn tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ party ò ṣe party, kíjà yẹn tẹ̀ tó le tó gbogbo eléyìí rárá.
Báyìí.
Aláwọn iṣẹ́ kan tájọ ṣe, yeah, tó jẹ́ cinema project. Láìpẹ́ yìí ó máa jáde sí gbogbo
Ta ló ní? Ẹ̀yin lẹ́yìn àbáwọn náà ní abẹ́jọ́ ṣe ni?
Mo lè sọ pé àjọṣe ni, but àwọn gangan ni producer. Èmi kàn jẹ́ executive producer tó máa ń pè ní EP, ẹ ti understand?
Ẹ̀yin lẹ kówó lẹ̀.
Èmi ni mo kówó lẹ̀. Owó tiwọn náà wà ń bẹ̀ díẹ̀.
Ẹ sì sí ilé ara mọ́ gbà yẹn o.
Owó tiwọn náà wà ń bẹ̀ díẹ̀, but èmi ni mo kówó lẹ̀ because ká tó ní issue yẹn láti plan láti ṣiṣẹ́ yẹn. So mi wàá fẹ́ kó jẹ́ pé torí pé àjọ ní issue ká wá ba iṣẹ́ yẹn jẹ́ bẹ́ẹ̀, kò possible, torí ọmọ dà wá pọ̀.
Hello.
Yes, tá a bá jọ ní èrè lórí iṣẹ́ náà, tí iṣẹ́ náà bá gbájáde pẹ̀lú nǹkan tó dáa, ọmọ wa máa jàǹfààní ẹ̀. So mi nítorí pé mò ń bínú kí wọ́n á ba future nǹkan kan jẹ́, kò possible. That's me.
Wùmí ṣe bẹ́ẹ̀.
So
Ẹ sọ̀rọ̀ wọ́n sì Wùmí ṣe bẹ́ẹ̀, ẹ kówó òun kalẹ̀. Ẹ tiẹ̀.
Lágbára Ọlọ́run. Ẹ náà, because a lè jàjàjà díjú olóòtú. Ìgbà táwọn sọ pé àṣìṣe egun sef àti èmi àti ẹ ti ní issue, ẹ ti understand, but kò tí ì ṣe nǹkan tá a máa fi pariwo. Àmọ́ kó tó di pé a ní àwọn méjèèjì ti ń ní kíní díẹ̀ díẹ̀, ẹ ti understand, láti plan iṣẹ́ yẹn.
Gbọ́n mi sí omi tó.
So mi ò ní títorí pé àwa kò fẹ́, mi ò fẹ́ ṣe mọ́, a ní kinní kan, kí n wá sọ pé mi ò ṣiṣẹ́ yẹn mọ́. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ because ọmọ ti dà wá pọ̀. Àwọn kọ́tà dẹ̀ ń sọ profit, àwọn ọmọ náà máa padà jèrè ẹ̀ lọ́la. Tá a bá dàgbà, tá a bá kú, kọ́ lọ́run jẹ́ ká lẹ́mìí gígùn àtàlàáfíà.
Ọlọ́run.
Àwọn ọmọ yìí, tó bá jẹ́ pé iṣẹ́ gidi ni, wọ́n á máa bá ń bẹ̀, àwọn náà máa gbowó ẹ̀ lọ títí láéláé.
Fáàbàdà.
So mi nítorí pé I don't want to do again, kinní kan kinní kan, it's not okay for me, ó ṣẹ̀ mí, ó ṣe gbá, kí wọ́n á ní okay o, iṣẹ́ yẹn ò ká dẹ̀ bàjẹ́, kò possible.
Arábìnrin Wùmí Ajíbóyè.
Lórí iṣẹ́ yẹn gan, mo máa ń pè dáadáa náà pé nǹkan báyìí la fẹ́ ṣe o, nǹkan báyìí la fẹ́ ṣe o. Mo máa ń carry along gbogbo nǹkan tó fẹ́ ṣe lórí ẹ̀, báyìí la ṣe fẹ́ ṣe o, kí ló rò pé ká ṣe báyìí, kí ni idea wo ló mú wá?
Mo wá fẹ́ kẹ́ wo kámẹ́rà, kẹ́ sọ fún gbogbo àwọn obìnrin tí Ọlọ́run ní kípin àti wáyé láàrin tọkọ àtìyàwó, ṣùgbọ́n tí oore ọ̀fẹ́ àǹfààní sì lè tún padà ṣàlùbáríkà fáwọn ọmọ ọlọ́jọ́ iwájú, tó máa ní irọ́, mi ìfẹ́ gbọ́, mi ìfẹ́ gbà, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ fún wọn mọ̀ràn tó ló ti ṣẹ̀yìn rí báyìí.
So bó ṣe rí Anyway, obìnrin lèmi. Mo fẹ́ fi opportunity bá àwọn obìnrin bíi ẹgbẹ́ mi sọ̀rọ̀ níta. No matter maybe the case, a lè ní issue pẹ̀lú ọkùnrin, a lè bímọ fọkùnrin, kọ́ ló má sọ pọkọ wa ni. Ọmọ lè dà wá pọ̀.
But èmi bínú pé anything tọ́mọ bá ti wọ̀, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ ọjọ́ iwájú. Kò ń ṣe pé bí wọ́n pa fífẹ́ ra wọn padà bẹ́ anything o. No, I'm not saying that o. N tó bá lóò ṣe mọ́ òṣèré mi bí tí wọ́n sọ pé ó dàárọ̀, mi ò ń ṣe káàárọ̀ ń bẹ̀ mọ́. Èmi ò mọ̀ ṣe. Ẹ ti understand, mi ì mọ̀ ṣe. That is it. Ojú kan báyìí dàdá mi máa ń ní, mi ò ń lójú káàkiri. So but tí ọmọ bá ti wà ń bẹ̀, tẹ́ bá jọ ní business tẹ́jọ fẹ́ ṣe papọ̀, ẹ jọ ṣe, kò disturb. Tẹ́ bá ní nǹkan tẹ́jọ ń plan before kẹ́ ẹ tó ní issue, kẹ́ ẹ tó dàrú pátápátá, ẹ má torí ẹ̀ kẹ́ wá ní pé ok, mi ìṣe mọ́ sí o, máa lọ. No, because tẹ́ bá ṣe, èrè àwọn ọmọ yín ló máa jẹ́ lọ́la. That's it. Ẹ má jẹ́ ká ja ìjà àjà dínú, nítorí pé tá a bá ṣe bẹ́ẹ̀, ó máa affect àwọn ọmọ wa lọ́la.
Kí àti olùdarí iléeṣẹ́ wa ń bí arábìnrin Yọ̀sọ́lá ọmọ Akíndẹ́jú, aya àṣekún, wọn ní káfílẹ̀ káfíkí pé ẹ ṣe tẹ́ ẹ bá dé bí o.
Ah, ẹ ṣé o, aya àṣekún, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣeun.
Iléeṣẹ́ yín ò ní bàjẹ́ o. Òkè òkè báyìí lè máa lọ agbára Ọlọ́run.
Allahumma.
Thank you so much.
Ìrìnàjò yẹn ó gùn gan, ó lọ fà fà fà.
Bẹ́ẹ̀ni.
Ìjà tiẹ̀ rí ìṣẹ̀lẹ̀ kan tí iṣẹ́ tíátà yìí tó tiẹ̀ sún yányán, tẹ̀fẹ́ sákò ń bẹ̀, ẹ mọ́ pè mí mọ́ ìṣe mọ́, tó ṣẹlẹ̀ rí?
Ah, ó ṣẹlẹ̀ rí o. Ó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ìgbà tó ṣẹlẹ̀ náà lọ̀rọ̀ tí wọ́n ń drag mi fún burial mọ̀ sí mi. Torí gbà yẹn mo ti decide pé bóyá kí n stop acting, kí n relocate abroad, kí n lọ bẹ̀rẹ̀ new life, yes, kí n lọ bẹ̀rẹ̀ as fresh.
Nǹkan táwọn rí díẹ̀ yìí tá kan rí.
Bẹ́ẹ̀ ni mo sọ, kíní yẹn ó bá mi fagun. Ọlọ́run nìkan àtàwọn ọmọ mi òun ló jẹ́ kí n ṣe wà báyìí, because mo mọ bí BP mi ṣe rí. Bí mo ṣe wà yìí, face to face ni máa ń like. Ṣé tí wọ́n bá ti ń bú mi lẹ́yìn tí mi ò sí ńbẹ̀, ara mi máa ń já ni. Ara mi máa ń já kan, but jẹ́ ká jọ ríra wa báyìí, ẹ̀hẹ́ ẹ̀ get ká jọ fúnra wa gangan.
Àwọn ọmọ ya yín kó kí wọ́n sọ nípa wàhálà yẹn?
Ìyẹn ni mo máa ń like.
Àwọn Sí.
Kí ló fẹ́ sọ? Wọ́n mọ̀ pé iṣẹ́ tí mo yàn láàyò náà ni wọ́n ń try láti pet mi ni. Wọ́n bá mi sọ̀rọ̀ náà ni pé kí n ní sùúrù, kọ́lọ̀ máa wọ́n rí gbogbo ẹ̀ pé bọ̀ kí n má worry, because everybody ló rí wàhálà tí mo ṣe lórí pé mo fẹ́ ṣe burial mọ̀ sí mo owó tí mo ná.
Lagos to Òṣogbo.
For me láti kó yẹn lọ Òṣogbo.
Kò
Then ẹ mọ̀ pé àwọn tó yẹ mi ìfẹ́ sọ much jù, because àwọn Alhaji Musiliu Akínsànyà náà tó lè wá láti di Èkó wá sí Òṣogbo, wọ́n gba hotel, wọ́n rèpo sí mọ́tò, wọ́n try, wọ́n gbìyànjú.
Lọ sí Òṣogbo. Tó wá sọ dẹ̀ bí wọn lọ́wọ́.
Ẹ ti understand? So mi ìtúlẹ̀ fi náà bú wọn. Àwọn kan tí mo tẹ́ gbogbo ẹ̀sùn mi náà ni pé, ah, kí ni mo fẹ́ sọ báyìí? Ṣé màá ní pé nǹkan tẹ́yìn lẹ́ni ṣe kán jẹ̀bi kán ṣe ni? Ṣùgbọ́n wọ́n á wáyé ya mi sí náà ni. Ẹ ti understand? So gbogbo kíní yẹn mo rò papọ̀ nígbà yẹn, ó ti sú mi. So gbogbo plans mi ni pé mo fẹ́ relocate abroad, kí n lọ bẹ̀rẹ̀ new life, kí n fi iṣẹ́ tíátà sílẹ̀.
Ẹ fẹ́ sá lọ yányán.
Bẹ́ẹ̀ ni mo sọ. Àmọ́ later tó mo mi wá sọ̀rọ̀ tí mo rí òtàn, mo wá jókòó pé ibi iṣẹ́ ẹni láti mọ̀ ni lọ́rẹ̀ lọ́lẹ̀. Báwo ni sọ?
Ọ̀lẹ náà ni.
Ibi iṣẹ́ ẹni láti mọ̀ ni lọ́lẹ̀. Wùnmí, kí ló ń ṣe ẹ́? Gbogbo nǹkan tó ń sọ ní social media, má jẹ́ kó ba ayé ẹ̀ jẹ́, kó ba career ẹ̀ jẹ́. Kí ni problem ẹ̀? Wáyé tó fẹ́ jẹ́ kí gbogbo àwọn comment tó ń sense ẹ, gbogbo wọn ṣe ń bully ẹ, gbogbo everything tó fẹ́ kó affect career ẹ? Ṣé bó like iṣẹ́ yìí ni? Nǹkan tó yàn láyò lélẹ̀, dúró ń bẹ̀. Kò sí nǹkan tó máa ṣe ẹ́. Tó bá pẹ́ títí, ọjọ́ kan ọjọ́ kan, àṣírí máa tú. Ọlọ́run á fi ojú àṣebáyìí á fi wọn. Tó lè mo ṣe padà change mind mi. Kò sí nǹkan mi.
Àwọn tó bá yín fà.
Olóòtú, ó mú mi gan ni o. Ọ̀rọ̀ tí mò ń sọ ìkó ń ṣe kékeré o. As in, èmi fúnra mi ń hate ara mi pé kí ló ṣẹlẹ̀. Mi ò ṣáà ní regret pé mo ṣe burial fún mọ̀mísí mi, final burial fún wọn. Ọ̀rọ̀ yẹn hit mi gan pé nǹkan tí mi ò jẹ gbì, kí ló tí mo fẹ́ kú gbì, kí wọn náà máa ṣàánú mi. Ẹ ti understand?
Àwọn tó ń fà yín lọ́tọ̀ ń fà yín lọ́sẹ̀, àwọn ní comment sọnù, kí lẹ ní fún wọn?
Ẹ́?
Àwọn tó ń comment, kí lẹ fẹ́ sọ fún wọn?
Ẹni pé
Ẹ wo kámẹ́rà, ẹ bá wọn sọ̀rọ̀ pẹ̀lú àbíkẹ́ kí wọn.
Ẹ wo, mo gbé ṣùgbọ́n fún yín, kundus fún yín, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. But èmi lè lé ọmọ jẹ́jẹ́ ni mí o. Wùmí Àjíbóyè lẹ rí o. Wùmí lèmi mọ́ra mi fún. Èmi ò ríra mi bí Wùmí Àjíbóyè o. Normal èèyàn bíi tiyín ni mí. Kò sí nǹkan tẹ máa sọ tí ò dá ń pa mi, tí ò ní affect mi. Ẹ jọ̀ọ́, ẹ ti ẹ̀ rántí pé mo láwọn ọmọ, àwọn ọmọ mi sì kéré. Ẹ jọ̀ọ́, tí nǹkan bá ṣọ̀tá mi lé lọ́mọ ẹ̀ka ara burúkú sẹ́ni tó máa bá mi tọ́jú ẹ̀, wọn ò ní kó àwọn ọmọ mi wá bá yín. Ẹ ṣàánú mi. Mo ní life, mo ti bẹ̀rẹ̀ new life. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n enjoy ayé mi. Anybody tí n bá sọ pé mo fẹ́ ṣe ẹni fẹ́ ọkùnrin kò ní fẹ́ wá máa wò pé kí ló ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má dá iléeṣẹ́ gbòǹgbò náà ó ti níyàwó tí ẹ jẹ́ kó enjoy family ẹ̀. So ẹ fi mí náà lẹ̀. Ẹ ti understand? Ọmọ ló pa wá pọ̀, àti màá rírì, à ṣe introduction débi kan máa ṣe wedding rí. Ẹ ti understand? So Ṣẹ́gun gbé fún ara ẹ lè sọ à ṣe rí, kò mọ àwọn family mi kankan rí. Ẹ̀fọ́ mi kan ṣoṣo tó wà lẹ́kọ̀ọ́ tó mọ̀, kò mọ anybody rí.
Ẹ̀yin lẹ mú ọlọ́yìn àbáwọn.
Ẹ ti understand? So ẹ jọ̀ọ́ olóòtú, I'm just talking to my people. Àwọn fans mi ò ń bá sọ̀rọ̀, kó jọ ẹ take it easy pẹ̀lú mi.
Èmi ní sùúrù náà.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Mi ò ń ṣèyàn burúkú, mi ò bá iṣẹ́ gbòǹgbè jẹ́. Ìgbà tí mo wà nù life ẹ̀ dáa ni, kò bàjẹ́. Níṣẹ́ tí mo dẹ̀ tún ti kúrò náà, life ẹ̀ ò bàjẹ́ náà. Ọmọ ló pa wá pọ̀, ẹ ti understand, kò sí nǹkan kan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi mí lọ́rùn sílẹ̀, ẹ kí n live life mi, ẹ jẹ́ kí n enjoy ayé mi. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ilé àtọ̀nà tí inú ò ní bàjẹ́. Àwọn ọmọ yín ò ní dọmọ ọlọ́mọ, ẹ ní kúkú òjijì. Ẹ jọ̀ọ́ sọ Ọlọ́run bá mi, ẹ ṣàánú mi, ẹ fi mí lọ́rùn sílẹ̀. Movie mi ń sin nìkan ẹ bá mi wò. Mo ti ní YouTube tèmi gangan, personal YouTube mi, Wùmí Ajíbóyè TV lórí YouTube. Ẹ kàn lọ bá mi subscribe síbẹ̀. Tí máa ṣe ń drop àwọn content bẹ́ẹ̀ máa jù fún yín báyìí, ẹ má bá mi wò lọ́wọ́ kan ni. Ẹ jọ̀ọ́ sọ, ẹ jọ̀ọ́, ẹ nífẹ̀ẹ́ mi, ẹ like mi padà, ẹ jọ̀ọ́.
Kàn comment ẹ̀
Show me love, please. Ẹ jẹ́ kó show, ẹ kọ́ máa mi ṣe, kọ́ show mi ní love. Ẹ bá mi comment, ẹ bá mi subscribe sórí YouTube channel mi, Wùmí Ajíbóyè TV on YouTube. Ẹ bá mi subscribe, ẹ jọ̀ọ́. Ẹ lọ sórí Instagram mi, ẹ kàn click sórí kíní, ẹ máa rí link ẹ wà ń bẹ̀, ó máa lead yín sí orí YouTube mi. Ẹ kàn máa click ni, ó tán. À ní gbowó lọ́wọ́ yín. Please.
Ọ̀fẹ́ ló bá dé.
Support me. Support your girl, Please.
Wọ́n kàn mú data fi wò ó.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, support me, support your girl by going to my YouTube channel and subscribe. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣé, mo dúpẹ́.
Mọ̀mọ́, ẹ ti ṣèpolówó gan fa.
Mi ò ní wá yín tí agbára Ọlọ́run. Ee, mò ń kí wọn ní.
Ó yẹ wá fèsì mi.
Nǹkan kan ò ní ṣe yín lágbára Ọlọ́run. Yín la máa bá, àwa náà lè máa rí lórúkọ Jésù.
Mo rí pé ẹ ti bá wọn tí kùndùsì tọ́ fún, ẹ ti bá wọn sọ̀rọ̀.
Ẹ má fi mi ṣe content mọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Content bá ti drop sórí Wùmí Ajíbóyè TV Ní kẹ́ lọ máa wò, ẹ máa enjoy ara yín gan.
Nìkan lọ wò.
Trust me, dóò mo ń ṣe fáwọn marketer mi kọ̀ọ̀kan náà, ẹ máa bá mi wò yẹn náà tí máa ṣe ń polówó. But Wùmí Ajíbóyè TV, ah, ẹ bá mi subscribe, ẹ jọ̀ọ́. Ẹ mọ̀ pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ nífẹ̀ẹ́ mi padà. Èmi náà nífẹ̀ẹ́ mi, iṣẹ́ ọmọ burúkú, ọmọ gidi ni mí o. Wàláì, mo yà mo like iṣẹ́ gan. Olóòtú, mo ṣe máa mo fẹ́ sọ̀kan náà.
Ó yá.
Wọ́n sọ nígbà kan náà pé mo ra mọ́tò mi kan, Highlander. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní comment náà nìyẹn, bá time yẹn náà ni, kò pẹ́ sí time yẹn.
Ah, ah.
Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní comment ní pé MC Olúọmọ ló rà fún mi.
Ẹ máa rògò.
Ó dà pé mo Ẹ wò mí, àná nílé tí mò ń gbé, wọ́n lẹ́nu tí ló ṣe gbogbo ẹ̀ fún mi.
Ẹwà yìí náà pọ̀, ẹwà yìí pọ̀.
MC ọjọ́ kan MC pè mí fún mi pé má bínú, ẹ̀hún mi jọ, torí Ọlọ́run o, ṣé o ti ń gbé ní mainland ní bálá ìlànà gbé tẹ́lẹ̀? Mo níbẹ̀ ní sà. Wọn ní àtúgbò lára mi yẹ ẹni, à mo ń gbọ́ náà ni, à ìyá aláyé ni ẹ o. Mo ní mo ń gbọ́ ni. Wọ́n ní kíní, mo ní ẹ wo, Ọlọ́run á kó mi yọ, torí mo ló ń dùn èmi gan pé ẹ̀yin lẹ́ ń gba gbogbo glory mi, gbogbo wàhálà tí mo ń ṣe, ó jẹ́ kó yọ. Tí n bá ṣe lè wọ́n lẹ́yìn àwọn náà ṣe fún mi.
Ìyàwó MC ò sì bá yín fa wàhálà rí?
Nígbà tí mi ìfọkàn wọn ṣe máa bá mi fa wàhálà, ó ní bá mi fa wàhálà ọ̀nà àwọn online mo fẹ́ pa. Ẹjọ́, má pa mi, ẹ ṣàánú mi. Èmi ni mo ra mọ́tò Alhaji Musiliu Akínsànyà. Àwọn ọmọ pé mo ra mọ́tò gan, ọ̀dọ̀ Unique ni mo lọ tí mo ti ra mọ́tò mi. Wọn ò mú ẹni tí ń pa ìrárá àti rárá. Mi ò dẹ̀ fẹ́ post mọ́tò ìjọ yẹn o. Wọ́n sọ wípé Unique Motor, wọ́n fún mi ní discount. Wọ́n dẹ̀ ní àwọn máa post ẹ̀ fún advert, pé torí discount àwọn fún mi, pé tí ìgbà gbà wọn ò ní fún mi discount. Mo ní ah, no wàhálà ìpò, torí mi ìfẹ́ post, torí ìkànnì náà ni. Mi ò like ṣe kan kí n máa post ẹ̀ online, mi ò like ẹ̀, torí mo ní ti bad bad comment báyà mi máa ń ga báyìí ni. Mi ò ṣeré o, mi ò like ẹ̀. Ẹ jọ̀ọ́, tó wọ́n ra mọ́tò fún mi ní mo ní mọ́tò mi fún wa, mo ń ṣiṣẹ́ gan-an. Tí wọ́n bèèrè àwọn colleagues mi ní industry wa, wọ́n mọ̀ pé mo máa ń ṣiṣẹ́. Mi ò kí ń like kan jókòó kí n máa yin kọ̀ọ̀kan ṣe. Tí mo yẹra mo lè jókòó báyìí sí, màá ti ro story tí máa ṣe next. Tí má fẹ́ produce àwọn fúnra mi, àwọn ọmọọṣẹ́ mi pọ̀, àwọn students mi wà tí màá ní, ó yá, you come and do kinní kan, mo fẹ́ produce fún ẹ. Mo máa ń ṣe nìyẹn. Mo ń fún mi ṣe fíìmù dáadáa. Gbogbo cinemas, mo ti ní project méjì ńlẹ̀ ẹ̀sìn. Èmi ni mo fowó ara mi ṣe, èmi ni mo ṣe. Mo ń ṣe YouTube rẹpẹtẹ, mo dẹ̀ ń ṣe fún àwọn marketer náà, máa ń fún mi lówó tí màá bá wọn ṣiṣẹ́ wọn bò. Èmi fúnra mi ń ṣiṣẹ́ iṣẹ́ àwọn ọmọọṣẹ́ mi, mo kó sílẹ̀ ṣiṣẹ́ fún wọn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí iṣẹ́ mi yọ púpọ̀ láti mo ṣe jẹ́ kó yọ, torí pé ń pariwo pé Alhaji Musiliu Akínsànyà mi àwọn kọ́, torí pé máa jẹ́ philanthropist ni. Gbogbo wọn ló ń ràn lọ́wọ́, gbogbo wọn ló ń ṣe fún ìlú industry wa ń bí, wọ́n máa ń help àwọn èèyàn. Ẹ sọ mi nínú ọ̀sẹ̀ kan fún mi náà, iṣẹ́ tó lè wá sóṣogbo bá mi ṣòkú ìyá mi, ṣé wọn try ní ibùkún má fún mi ní ₦1 lóṣogbo yẹn náà? Wọ́n gbìyànjú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí Ọlọ́run, èmi ni mò ń ṣiṣẹ́ fún ara mi, mò ń ṣiṣẹ́ gan takuntakun. Tí máa ń ṣiṣẹ́ lókè ṣe máa wò mẹ́rin pé kí ló ṣẹlẹ̀, mo máa change immediately ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ fi iṣẹ́ mi yìn mí, ẹ jẹ́ kí iṣẹ́ tèmi náà yọ. Obìnrin náà lè ṣe fún ara rẹ̀ láì jẹ́ pé ó rí ọkùnrin. Bí mo ṣe wà yìí, mi ò like jẹ́ liability for anybody. If tí má rí màá rí, mi ò fẹ́ jẹ́ liability fọkọ mi. Mo kàn ń sọ lóòtú, mo ń sọ ilé ìfún torí nǹkan tó máa ń dùn mí ni mo ń sọ.
Mi báyìí.
Ẹ má bínú, mo ṣe bá àwọn audience sọ̀rọ̀, àwọn tèmi náà ni mo ń bẹ̀. Mi ò like jẹ́ liability kí n máa wọ́pọ̀ mi pé please, ẹ mo ní ìdí yọ̀ ń bẹ̀ yẹn, fún mi lówó ẹ̀, mo ní ìdí kíní. I cannot.
Àbówò ṣáná.
Mo máa ti ń ṣe tó bá wù láti pé òun fẹ́ fún mi ni fún mi. Tí wọ́n kọ̀ pé kò fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ọkọ mi bọ̀, kó ṣe pé kémi náà má lè sọ pé mo fẹ́ bu owó mi kan dàbí mo fẹ́ mú mi kan. No, mi ò like ẹ̀. Mi ò like ẹ̀ anybody kí tó ṣe nǹkan.
Máa gbowó lọ́wọ́ ẹgẹ́ bí ọkọ, ó normal, but owó tèmi gangan ó ṣe kókó. Kókó mi náà ló pé à bẹ́ẹ̀ sẹ̀ fún mi 5 million bẹ́ẹ̀ kí n má lè fún kó dáa. Pé assist mi máa dá padà fún ẹ̀yà mi o, kí n má lè fi assist ọkọ mi, ìyẹn ò dáa. Irú life wo là ń gbé yẹn? Ẹ wo ẹjọ́, Alhaji Musiliu Akínsànyà kan náà ń ṣe nǹkan kan fún mi, wọ́n ń ṣe fún mi. Àwọn kan náà ní ilé tí mò ń gbé, àwọn kan ni wọ́n ń sọ náà ra mọ́tò fún mi. Mo ra fún ara mi ni, mo ra fún ara. Ọlọ́run bá rí inú mi o, God is my witness. Mi ò gba owó lọ láti fi ra mọ́tò láti fi gbọ́ pé ilé tí mò ń gbé o. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ṣe gbọ́? Ẹ like mi, ẹ jọ̀ọ́, gbogbo yẹn like mi padà, ẹ má hate mi mọ́.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́.
Wọ́n ti gbọ́. Òun náà ni ẹ ti gbọ́ látọ̀dọ̀ gbajúgbajà òṣèré.
Bó ṣe rí nìyẹn o, mi ò parọ́ o, Ọlọ́run bá rí mi, àwọn tó dẹ̀ súnmọ́ mi náà wọ́n mọ̀.
Gbogbo ẹ̀ náà ti Pẹ̀lú ògo Ọlọ́run ti gbọ́. Wọ́n sì change narrative, wọ́n change ẹ̀. Ẹ ti wá bá wa sọ ní ìmọ̀ bí A sì ti gbé sí àánú gbé sí ojú ọ̀gbagadè ibi tí wọ́n ti gbọ́ yín dáadáa.
Inú mi á dùn.
Bàbá pè iṣẹ́ tó wà, bàbá pè ń jọ mi.
Of course.
Pẹ̀lú ọ̀rọ̀ yìí ń gbé ní.
Máa wà tí fíìmù yẹn gan bá ti ń show, mo máa wá.
Pẹ̀lú ògo
Fíìmù àti rẹ́dí àti fẹ́ show, I'll come.
Tó pẹ̀lú ògo Ọlọ́run, mo nígbà pé wọ́n ti gbọ́, wọ́n sì ti gbà. Ìyá ṣẹ̀rí àwọn tí wọ́n jẹ́ òṣèré tíátà, tí wọ́n jẹ́ ìgbà ojúmọ̀, tí wọ́n jẹ́ fàárí wa láàrin àwùjọ, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn. Ọ̀gá wa kan ló sọ ń bí pé bó bá jẹ́ pé orílẹ̀-èdè kan lọ́hùn ni, àwọn wọn mú nǹkan tí wọ́n ní o, tí wọ́n kàn tiẹ̀ para wọn dànù, ṣùgbọ́n àwọn ò ní para wọn bí àti gíran sí wọn lọ́rùn. Èyí tá a fẹ́ gíran sí lọ́rùn yìí náà, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn. Ẹ dákun, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká yẹ wọn sí pẹ̀lú ọ̀rọ̀ tó dáa, ká yẹ wọn sí pẹ̀lú ọ̀rọ̀ ìtùnú ni. Tó Adéròmú Kazeem ní orúkọ tèmi o, ọmọọba ní Sàárẹ̀ Olú màálèmi ni ọmọ Àjàlá ẹni ọmọ Àjàlá ọ̀sán. Mo ní sọ̀gbọ́n ara Àbáyọ̀mí ọ̀yà àdíòrì òòṣà àti gbogbo ara jíkànjẹ́ fi òbí kàn kẹ́kẹ́, òun náà ni ọ̀yà ara alájọ ló ń fi ojú di òkà lọ sí Sàárẹ̀ ilé bàbá mi, bàbá mi Àlàbí, mo ti dé o.